It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwa aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògùn gún lẹ́sẹ̀ ló ṣe lákàlà.
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ pé irú àjẹkọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Eku ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up!
You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni.
Ìgbà tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́ díẹ̀.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni?
Ẹ ti ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ara mi.
Àlàyé ló fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ ní jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lò.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Ah!
Bàbá náà ló gbé Ọlọ́run.
Ìwádìí jẹ́ ká máa lọ sí
Ibo ni máa tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ ká máa lọ sí hospital sílẹ̀.
Hospital bò. Ṣé tí ó wọ̀ ni? Ó tó dẹ̀ sọ fún wa pé tá a bá ró ká máa tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ sí hospital. Kí la fẹ́ kó lọ?
What are you supposed to do? Kí lè fẹ́ ti jẹ náà? At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Batiko from Eleyele Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down.
Mommy, when is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
He's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I correct?
Èwo lè rẹ́ sísá náà gbà ẹ gbà mí.
What happened?
Pẹ̀lú what is it? Ah, mo dáhùn.
Okay o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàmbá. Just if you cooperate with me. Am I clear?
Surrender yourself now. When we find ourselves in, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi tí àjọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní ìgbà tí Jésù dá Rákẹ́lì lóhùn, ó bí olú ọmọ, ó bí Jósẹ́fù. Rèmàsíndà yébàkà. Gbogbo ẹ̀yin tí ẹ wá rùkì, ẹ wá sí ọ̀dọ̀ Jésù.
Ṣé gbogbo yín náà kọlẹ̀ wá ń bá mi pókùn yọ yín lẹ́nu? Òkú iná ọ̀dẹ̀ jẹ́ kémi náà gbádùn. Wọ́n ṣe ń disturb yín náà ń disturb èmi náà.
Òkú gidi, òkú ẹgbẹ́ rẹ̀, wọ́n máa ń pààrọ̀ aṣọ, Wọ́n wá bọ́ ta, wọ́n mọ̀ rìn lọ, wọ́n lọ ṣiṣẹ́, wọ́n lọ gbólóṣù, wọ́n ṣiṣẹ́ olóṣù wọn.
Ìgbàlà ọ̀fẹ́ là mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o.
Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Kí ló ṣẹlẹ̀?
Ìyá kò sọ̀rọ̀ nìyẹn. Kò sí àyà tó wà nínú Àlìkùránì tọ́lọ́ ti ròyìn ara rẹ̀ tá àti fi báyà kò sọ́lọ́ ń sọ̀rọ̀.
Tó bá yẹ pé Ọlọ́run wà níbì kan, ṣé Ọlọ́run náà wá lajú ẹ̀ sílẹ̀, á wá jẹ́ kí ibi ṣẹlẹ̀ sẹ́ni tó ń ṣoore? Lékè ti kú o.
Màmá.
Lékè ti kú. Màmá.
Kí ló ṣe màmá àǹtí?
Èmi rò bíi pé mo fẹ́ help ẹ, òun gangan ló wá help mi.
Omi ìpè ta ni màámi sùn mọ́jú?
Ẹ̀mí pé mọ́mí yín.
Ìta ni wọ́n máa ń sùn mọ́jú.
Ìta ni wọ́n sùn.
Makinde invested 10 million to our special shares.
Ẹ̀mí ẹ̀rọ afẹ́ gbé báyìí jọ yà pa mo ní kò pa. Ẹ̀jọ̀.
Ó dàbí ipò tí mọ̀ lọ́rùn. Murder case.
Capital offence.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò mọ kókó pa àwọn ọmọ tó kú yìí.
Àbá tí ẹ fi Ọlọ́run bẹ̀ yín báyìí, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ fi ẹni tí ẹ ò gbàgbọ́ pé ó wà ká fi bẹ̀ yín?
Ẹ jẹ́ kó ní burúkú kọ́ Ọlọ́run kò sì kó wà bí kan. Ọlọ́run tó wà bí kan ní ọjà. Tọ́lọ́run bá wà bí kan ní ọmọ mi yóò ní kú.
Oníworo jìworo, òkú igi kì í rójú pewé, òkú ọ̀pẹ kì í rójú yọmọ. Ìràwé tó bá ṣubú lodò ó ṣègbè, kí kẹ́kẹ́ pa mẹ́lẹ́nu, ibikíbi tó bá wà kó farahàn.
Òkú tó ti pẹ́ ní mọ́ṣúárì yìí, ẹ máa fi replace òkú tí a gbé bí. Máa gbókòó lókun, máa lọ present ẹ̀ fáwọn family òní family. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
2 million, sir.
Ẹ́.
2 million.
Olólùfẹ́, wojú mi kò wò mí o. Ìfẹ́ yìí ga bí ìsọmọ ni o. I will never ever ever break your heart, olómi ìfẹ́. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Kúlù o, kúlù o. Oh, ìfẹ́. Kúlù o, kúlù o. Oh, baby. Don't tell me the truth is.
Ta ni ẹ?
Ọ̀gá mi ni o. Yé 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 yé.
Ta ni, ta ló wà ń bẹ̀?
Ọ̀gá èmi ni o, èmi ni o.
Ìwọ ta ni?
Kàbírù ni o, Kàbírù ni o. Yé, Kàbírù ni o. Yé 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 yé.
Kàbírù kẹ.
Kàbírù. Ọ̀gá èmi ni o.
Kàbírù. Kàbírù.
Ọ̀gá èmi ni o. Ọ̀gá, ọ̀gá mọ́tẹ́ bí nínú o. Madam ni o. Ọ̀gá, yé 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 yé. Ọ̀gá madam yé. Ọ̀gá, madam ni o. Madam ló ní pé kí n máa sọ yín. Èmi ò wá mọ̀ pé ọ̀nà mi sẹ́yìn jìnnà tó báyìí bá ti máa gbà sẹ́yìn ẹ̀. Ọ̀nà mi sẹ́yìn jìnnà, ọ̀gá, I'm suffocating. Mo ti suffocate.
Ó ti ya wèrè, ó ti ya wèrè, ọpọlọ ẹ ti dàrú. Ìyàwó mi sọ fún ẹ wípé kó máa ṣọ́ mi. Ìwọ náà wá hide sínú búùtù mọ́tò ń tẹ̀lé mi lọ bí iṣẹ́.
Ọ̀gá, ọ̀nà mi sẹ́yìn jìnnà.
Ó pẹ́ kó tó kú.
Ọ̀gá, mo ti suffocate.
Ó pẹ́ kó tó suffocate dànù.
Mo ti suffocate, ọ̀gá. Ọ̀gá, má bínú, ọ̀nà àtijọ́ àti mú ni.
Ok. Àtijọ́ àti mú yẹn, òun ló máa pa ẹ́. Òun ló máa pa ẹ́ torí téèyàn bá rọ́ ni níṣẹ́ ẹrú. Ẹ èèyàn máa ń fi tọmọ jẹ́ ní.
Mo fi tọmọ jẹ́ ẹ̀. Sílẹ̀ ọmọ ìyàwó yín tí màá fi tọmọ jẹ́ bó ní ṣe dénú.
Ẹ ọmọkọ́mọ ni wàá fẹ́ yà.
Ṣòro ọmọ kọ́mọ tó fẹ́ yà yẹn, suffocate yẹn, òun ló máa padà sínú ẹ̀ báyìí. Ibẹ̀ náà ló máa padà sí. Ká máa padà sílé, ó ti já wèrè. Ó dà pé nǹkan ṣe ẹ́, ó dà pé nǹkan ṣe ẹ́, ó já wèrè, ọ̀rọ̀ ẹni iṣẹ́ pé kò máa ṣọ́ mi, ìwọ náà owó ọdún.
Ọ̀gá, ẹ dákun tó lọ.
Ó dà, kò sí wàhálà.
Ọ̀gá, mò ń suffocate
Ó pẹ́ kó tó suffocate.
Mo mọ̀ dáre, mo mọ̀ ṣiṣẹ́ gbà o.
Ó pẹ́ kó tó suffocate kù.
Ọ̀gá, ẹ dákun. Ọ̀gá, ẹ ó dẹ̀ jẹ́ kí n cross over. Ẹ dákun.
Tó bá cross, ó cross over sọ́run nìyẹn.
Ẹ dákun, ẹ jẹ́ kí n gba short cut yìí déwájú.
Ó cross over sọ́run nìyẹn.
Ẹ dákun Lọ́yọ̀ lọ, ẹ dákun, ẹ dákun, ọ̀gá, ẹ jọ̀ọ́.
Ayé ẹ lẹ́nu.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gba short cut yìí déwájú, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà. Ìwọ cross over kó rí nǹkan tí màá fi ẹ ṣe.
Ẹ dákun, ẹ ṣàánú Màlíkì, Màlíkì bẹ́ẹ̀ lé, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ayé ẹ lẹ́nu. Tó bá rọ́ ni níṣẹ́ ẹrú lọ́jọ́ mi, èèyàn máa fi tọmọ jẹ́ ni. Bóyá ìyàwó mi ló ń sọ salary fún ẹ, wàá sọ fún mi. Ẹ bóyá òun ló ń bọ́ ẹ, wàá sọ fún mi.
Yé, ẹgbẹ́ ọ̀gá, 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 ẹ jọ̀ọ́, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ dákun tó
Bọ̀bọ̀ àwọn bọ́ǹbù sí pọ̀ wájú ṣòro rí ẹ yẹn tó máa gbálẹ̀ ní wo wàá yọ kọ̀ǹtọ̀ ní kó tó délé.
Ọ̀gá, this is wickedness.
Ó pẹ́ kó tó jẹ́ wickedness.
Ọ̀gá, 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 madam kó bá mi, madam kó bá mi, madam ti kó bá mi.
Ó pẹ́ kó tó jẹ́ wickedness. Ibi gbogbo pàlàpàlà wà á hide rẹ̀ sínú boot mọ́tò.
Ọ̀gá, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Agbádùn mi lẹ́nu.
Mo mọ̀ ṣiṣẹ́ gbà o.
Àbí kí ni gbogbo eléyìí?
Mo mọ̀ ṣiṣẹ́ gbà o.
Láì sọmọ kékeré, ó ní kó máa ṣọ́ mi.
Tọ́lá ń bá yọ mí èyí.
Tí n bá gbọ́ pẹ́ńbẹ̀ yẹn, tí n bá gbọ́ pẹ́ńbẹ̀ yẹn, ṣé nǹkan ṣe é ni?
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Ìṣojú ìṣo.
Etí ẹ ti fẹ́ já o.
Jàmà jàmà tẹ̀ bá mi. Tẹ̀mí lọ́rùn. Tẹ̀mí lọ́rùn.
Yé yé yé, ọ̀gá, ọ̀gá, please, please, please.
Báwo ni Kàbírù ṣe dénú mọ́tò mi?
Ọ̀gá, ẹ̀sìn máa sọ yín ẹsẹ̀ ẹ̀kọ́ fi ilẹ̀ náà jọ.
Ṣé mo kó stupid ṣá? Ṣé mo kó rí ẹ̀ ò pé? Èèyàn kan péré ni mo sọ pé kò ṣọ́, ò rí ṣọ́. Ìjọba ò lóye ń ṣọ́ gbogbo wa nulẹ̀ iná? Báwo ló ń ṣọ́ gbogbo wa? Wọ́n fi ẹ́ joyè àwòdì, ò lè gbẹ́dìyẹ. I'm highly disappointed in you.
So route tó fẹ́ gbégbà ni àbí? No, ọ̀nà tó fẹ́ gbégbà òun nìyẹn àbí? Mo béèrè question lọ́wọ́ ẹ̀ tó yẹ kó dá mi lóhùn, kó fèsì sí. Ọ̀tọ̀ ní nǹkan tó sọ, Kàbírù ló fèsì directly àbí? Kò sí problem. Ṣé o wá rí wọ? Ó dàbí ẹni wípé iṣẹ́ yìí ó ti sú ẹ. Ó dàbí ẹni pé o ti rí iṣẹ́ síbòmíì tó ti fẹ́ lọ resume. Ìgbà tí ìyàwó mi tó ti ń rán ẹ níṣẹ́, tó ti ń rán ẹ níṣẹ́ kíṣẹ́ kó máa jẹ́ tó kó yẹrí sétí. Ìwọ náà wàá wò pé okay, the best thing tó lè ṣe òun ni kò jẹ́ṣẹ́ yẹn àbí? O lè inform mi ahead pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Ṣé òun ló sọ salary ẹ? Ìwọ jẹ́ kí n jáde lọ, mo ń lọ bíṣẹ́ báyìí. Tí ò bá ṣe bíṣẹ́ tí mo lọ wọ́, mi bá fi mú ẹ, mi bá fi dọ́ọ̀rí láàárọ̀ yìí. Sórí tí máa fi dé, tí bá sì bá àwọn earrings ẹ létí ẹ fúnra ara mi báyìí ni màá má dà tí máa gé tí ẹ méjèèjì. Á ju ti Peter lọ́nu Bible. Yes! Sórí nǹkan tó tẹ̀sẹ̀ bọ̀ yìí, ṣòkòtò tó tẹ̀sẹ̀ bọ̀ yìí, ojú yín á já, ojú yín ó máa já. Nonsense! Ah! Àbí kí ni mo kàtìkàtì yẹn? Ẹjọ́ la pé mo lọ bíṣẹ́, ẹjọ́ la pé mo lọ bíṣẹ́.
Ó dà pé ẹ fẹ́ bá mi gbọ́ gbogbo ẹ máa bọ̀ wá, máa bọ̀ wá. Ó ti já gbogbo investment mi lórí ẹ̀. Mo kò ọlọ́mọdé kì í ṣe lásán tí ẹ kọ́kọ́ máa bọ́ gbogbo idiot tí mo kọ́ sí. Bá mi bọ́ ọgọ́ mi, bọ́ gbogbo kíní wá jáde.
Why mi o, why mi o, why mi o, Ọlọ́run, why mi o, Why mi o, why mi o, why mi o.
Orí ẹ̀ yí.
Ètò bọ̀ yìí rẹ̀.
Bàbá mi kò bá mi bọ́, kò bá mi bọ́ kíní.
Mo wá sọ, ọ̀gá wa sọ ọ̀gbá tú ti kíní. Ẹ dákun, help mi.
Ìyá Ayọ̀, ibà ilẹ̀ wà. Ọlọ́rọ̀ àbètí dídì.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà. Wàhálà wa, ọkọ yín ṣubú síbẹ̀ yẹn. Èrò pọ̀ lórí wọn bíi.
Ọkọ mi.
Ọkọ yín ṣubú síbẹ̀ yẹn.
Ibo ló ṣubú sí ẹgbàá mi?
Ló ṣubú sí.
Ẹ ọkọ mi.
Ẹ lè sọ mí dolórí ibú. Kàkà kẹ́jẹ̀ mi ó lò yọ́ yà pọ̀ jù ni. Ẹ̀yin ọmọ yìí, bẹ́ẹ̀ bá ń bára yín jẹ́ mi ò ní là yín o. Mò ń bu mílíkì la ẹ̀jẹ̀ ara mi lọ́wọ́. Ah, ọyẹ ń dànù kọ́ọ̀pù.
Àmójú tí ń kán mi ò ní jẹ́. Yára fún ọ bàbá. Ọyẹ ń dànù kọ́ọ̀bù. Ah! Ọkọ̀ funfun mo fẹ́ rà tí ń bá dàgbà. N kọ́kọ́ fi wèrè jẹ búrẹ́dì ń jẹkújẹ ni.
Dèjì, ṣebí wọ́n wá pè mí ṣọ́ọ̀bù sí i pé ó dákú síbì kan ní mo sáré lọ díẹ̀ ló kù tí mi fẹsẹ̀ kọ́ kí n ṣubú. Mo débẹ̀ mi ò bá ẹ, ó wá báwo ló ṣe débí?
Aya gidi ni o. Sàṣà láya tí ọgbọ̀n kọ̀ọ̀kan òun dákú síbì kan tí ó sì mọ̀ gbọ̀n lọ́bẹ̀. Fún pọ̀ gbọ̀n lọ́bẹ̀, wọn ní gbọ̀n lọ́bẹ̀ òkú rẹ̀ lójijì. Ah! Ó dákú ni o. Ọkọ rẹ̀ dákú títì.
Ó dákú, báwo ló ṣe wá jí, ibo ló gbà? Ọ̀nà ibi tó lọ dákú sí rèé, so báwo ló ṣe di pé o ṣáájú mi dé ṣọ́ọ̀bù, o ti mú mọ́tò, o ti mú mi, kò yé mi.
Àwọn ọmọ tó máa ń kọ bèbí ṣáájú dúdú, àwọn ọmọ náà rí mi tọ́lọ̀ pa àwọn ìyá wọn wá. Àwọn gbé kiri tó máa kiri stethoscope náà gbé sí mi là. Wọ́n lẹ́mìí mi ò tí ì dé wà nù. Ẹ̀mí mi ò tí ì dòtú fẹ̀. Ìgbẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀mí mi padà. Wọ́n yẹ fún mi ní àbàrá ní ìgbáyà mi. Bẹ́ẹ̀ rúkú ṣe jí padà nù. Bí mo ṣe jí mo bẹ̀rẹ̀ sí ní wúkọ́ báyìí, wọ́n ní ah! Ebi ló fẹ́ rán wèrè lọ́rùn o, ẹjọ́ jẹun. Àwọn gbé mi lọ síbítù kan pàṣẹ drip sí mi lára. Mo ní rárá o. Ẹ wọ́n gbé mi lọ sọ́ọ̀bù ìyàwó mi, màá rí nǹkan fẹnu gbá ń bẹ̀.
Dèjì.
Tí mo dé bí báyìí, ní tí ọ̀rẹ́ ẹ̀mí mi padà tẹ̀jẹ̀ ní mo kàn wọ́n.
Ó wá mú malt, ó mú mílìkì sí, ó tún mú bread.
Ògùn ẹ̀jẹ̀ burúkú.
Lórí ọjà èlò gangan gangan, èlò gangan ni gbogbo igbá tí mo gbé kalẹ̀, tó mú malt, tó mú mílìkì, tó mú bread, tó jẹ́ lẹ́ẹ̀kan náà. Èmi kò lè jẹ gbogbo nǹkan báyìí, kí ló dé ṣọ́run ẹ̀ sí mi ni?
Ìwọ tó nígbà tó lè jẹ́ appetite ní rọ́ǹgì ẹ̀. Èmi tí mo lẹ́nu tí mo sì lè jẹun, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fún ọ ní ọ̀jẹ̀jẹ̀ ọkọ. Àwọn kan sáà ní ọ̀làlá ọkọ, àwọn kan ní ọ̀rúnrún ọkọ. Ọ̀jẹ̀jẹ̀ lèmi ò gbọ́ kádàrá.
Màlẹ́kà wo ló ń kọjá? Màlẹ́kà wo ló pín relationship lọ́jọ́ tí mo yan bọ̀bọ́ yìí náà?
Súlẹ̀ Àlàó màláìka ni.
Kí ni mo ìwọ Ọlọ́run, ìwọ ọmọkùnrin, ṣé wọ́n rán ẹ sí mi ni? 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 Ó jẹ́ mọ̀ pé igbá ìkò sí wọn náírà ẹ̀ ń bẹ̀, ìwọ gan ló jẹ igbá ìrún dé báyìí tó fi jẹ́ pé wọ́ọ̀ta mò ń tọjà sí ẹ lórí lápò tí mò ń gbà lórí àjọ, ṣé wọ́n rán ẹ sí mi ni?
Ayé náà tẹ̀lé àpò bè gíní tí ń tiẹ̀ náà, gíní tí ń fi sìnkàn náà wá o God abeg you. Enemy ó fẹ́ kí n máa sunkún o, bọ̀ mo fẹ́ já ẹ. Tọ́lọ̀ máa ṣe báyìí, tọ́lọ̀ máa ṣe báyìí, tí bá ṣe báyìí tí mo lówó. Ah! Tí bá lówó máa sọ kọ́nà mi fún nǹkan tó ń bá mi sọ yìí. Síyàwó gidi ní ọ̀gán náà. Kí ló ní tẹ́lẹ̀ kò ní rí? Àwọn ìyàwó tó kù nínú ìgboro, àwọn ni wọ́n ń dọ́kọ̀ wọn lókòwò.
Búrẹ́dì mẹ́ta ₦50 ló wà lórí ẹ̀, ó mú mọ́tò, ó mú mílìkì, ó jèrè ọjọ́ 10, ó jẹ́ lẹ́ẹ̀kan náà lẹ́dàá máa dà fún ẹ. Jẹ́ tán kúkú jẹ gbogbo márùn, jẹ́ tán, jẹ́ tán ṣo ti gbọ́ àgbàyà àgbà òṣì, àgbàyà jẹ́ gbogbo gbá. Ìjọ tó bá jẹ kókó tí ló fẹ́ mú wàá mọ́ tí wàá mú. Òde bíbẹ̀ yìí ṣe ó mú mọ́ọ̀tì, ń ẹ̀ mọ iye tó ń ta mọ́ọ̀tì, ẹ̀ mọ iye tó ẹ̀ mọ iye tó ń ta mọ́ọ̀tì ni àgbàyà ni ẹ tó fẹ́ pa mí ni, tó fẹ́ pa mí ni, àbí ọkùnrin wo mo ní báyìí wọ́n lọ.
ń Ó tún ti da gbogbo gbá o.
Ẹyin tútù, ẹyin tútù.
Tí bá fọ ẹyin tútù sínú mílíkì, ọmọ bí o ti tó wọ́ tí máa mú ọ lálẹ́ gbogbo tí mo pàṣẹ ọlọ́mọ tù ní yóò wà ní ní bàjẹ́.
Kí ló fẹ́ ṣe?
Má wọrí sórí tí mo fẹ́ ṣe yìí, ìjọ ò ní jẹ́ nkú bọ̀rọ̀.
Ẹyin tútù.
Ajé sórí lálẹ́ lálẹ́ tí n bá pọ mílíkì mẹ́yìn tútù.
Àrọ̀ yìí ju ẹkún lọ fún mi, Ọlọ́run bá má ṣe báyìí.
Èyí tí màá pàṣẹ ọ̀la ẹrù kú tí bá ti gbẹ̀rú látọ́ gbogbo máa
Dèjì, ṣọ́ọ́gùn ẹ sí mi ni, ṣọ́ọ́gùn ẹ sí mi, kí ni gbogbo rádaràdà ìbá? Ẹyin tútù, àmọ́ tí ẹyin àgbèsè wà ní ọ̀sẹ̀ mélòó mo fẹ́ fi jẹ gbèsè báyìí? Mo ti rọ́gọ́ láyé.
Èlò gangan ló ń pè ní bàbá àfàkọ̀. Gbogbo àgbẹ̀ wèrè táàmù ẹ̀ kàn ń fúnra yín pọ́ìsì.
Ṣé mi mo jẹ̀ fẹ́ ṣó kọ́nu sí mi àbí mo kẹnu sí ẹ, báwo mo ṣe débí?
Ajé rọ̀ ni mo mú sá.
Olólùfẹ́, wojú mi kò wò mí o. Ìfẹ́ yìí ga bí ìsọmọ ni o. I will never ever ever break your heart.
Ẹ káàbọ̀.
Kí ló dé? Máa rọ fáńdù aṣọ mi, ìyàwó mi máa sọ̀rọ̀. Ìyàwó mi máa sọ̀rọ̀, ìyàwó mi máa sọ̀rọ̀. Nígbà tí mo kọ́ jẹ́ kí n bọ́ṣọ fúnra mi, jẹ́ kí n bọ́ fúnra mi náà. Okay.
Kí ló tó ń wọ́n aṣọ mú ẹ lára báyìí? Ẹ̀ ń sáré ṣe àbí? Ẹ̀ ń kánjú? Gbápá sókè. Báṣọ ẹ ṣe yẹn wọ́n.
Irú ó ṣe ń rùn, kí ló dé? Àwọn tó kì í fẹnu ló ń fẹ́ ni. Ah, bíbo ò ní level rárá o. Ah, ó gbóhùn ara ẹ. Big boy ní ẹ̀ náà, big boy ní ẹ̀, ò lè àwọn tó ń fẹ́ máa fẹ́yàn gidi náà. Kí ni?
Sórí ẹ pé ṣá.
Sórí mi pé orí àwọn girlfriend ẹni ò pé. Àwọn olórí burúkú tó ń fẹ́ tí wọ́n kì í fẹ́nu, tó ń rùn bí omi irú, òun lórí wọn ò pé. Ah ah, ṣé mi mọ̀kọ́ tí mò ń sọ ni? Kí ni? Mi ti scan ẹ̀ tán.
Bí a kò bọ́ ṣòkòtò lára rẹ̀.
Mi ṣe mi lè ẹ mi ò tí scan ẹ̀ tán o, mi ò fẹ́ wàhálà o. O ò tí bọ́ ṣòkòtò, babe.
Bí ó para ẹ̀ á pọkọ.
Babe.
Má pa mí o, baby.
Dúró, ó rí bí màdàmú ti sọ̀rọ̀ àwọn CCTV nílé báyìí, gbogbo nǹkan lójú wọn tó.
Sọrí ọlọ́mọdé kí ayé ọ̀gá padà bàjẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí yóò kàn wọ́n tẹ́ka ń tójú bọ́ ẹ̀yìn tẹ́ka ń tójú bọ́ tó tí yóò kàn wọ́n. Sọ́rí àwọn EFCC wọ́n ń bẹ́lẹ́gbẹ́ madam ni o. Bí madam ti ń sọ yẹn ojú ti EFCC lọ. Láàrin èmi àti ẹ, madam ló yẹ kó fún ní best detective of the year.
Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Ní time yìí, kí ló ń ṣe ń bí báyìí?
Ẹ ṣé kí tó ṣẹlẹ̀ ni pé ó gbé oúnjẹ wá lọ́sàn-án, tó gbé oúnjẹ wá lọ́sàn-án, mo wá dábọ̀ padà, mo wá gbé abọ́ oúnjẹ padà fún un.
Time tó yẹ kó máa ṣọ́ wa nulẹ̀ yìí, ó wá wà ń bíbẹ̀ òun gojú orí burúkú, ṣáyè ti bàjẹ́ ni. Tó já wèrè ni. Kí ló ń ṣe ń bí báyìí? Ìwọ náà iwájú òun gojú òṣì. Tó bẹ́ẹ̀ ṣe ń ṣọ́ wa lélẹ̀ yá mi.
Ó gbá bọ́ọ̀lẹ̀ bó ṣe gbá bọ́ọ̀lẹ̀ tèmi ó fẹ́ mọ́
Ni wọ́n á nu kíní, ẹ ti fẹ́ wo
Ó fẹ́ máa lọ pẹ̀lú nǹkan tí mo bá yín.
Bí ó ṣe dáa náà là ń bá káàkiri.
Ẹ má worry, mo mọ̀ nǹkan tí màá ṣe fún yín. Sórí tí bá fún ẹ ní ìgbà tí.
Bóbìnrin jòwú jù, bí ó para ẹ̀ á pọkọ. Má pa mí o, baby. This your insecurity ti pọ̀ jù o. Love is built with trust and understanding.
Yes, sir. Ah, sir. How are you? Yeah. Happy project completion, boss. You deserve this.
Thank you so much. O ṣé gan ni. Mo dúpẹ́. Ah, mo fẹ́ kó mọ̀ wípé kò ṣe èmi nìkan náà ni mo ṣe project yìí o. Gbogbo wa la jọ ṣe, effort everybody nínú company yìí ló jẹ́ ká win project.
Exactly, sir.
Ló jẹ́ ká parí.
Yìí ní kẹ́ni lè ṣe mí, ẹ̀yin lè ṣe iṣẹ́ tó pọ̀ jù. Òun ni mo ṣe wípé kí n fún yín ní gift yìí, perfume àmì sir. Perfume yìí.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ó dàbẹ̀ ni pé bonus tí everybody gbà iná ló ti yọ owó tó fi ra gift yìí.
Ara ẹ deserve it.
Thank you so much. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé mi ò ní lè gbà.
Kí ló dé?
Kò sí problem, ìyàwó mi ní nǹkan kí n like máa gba gift lọ́wọ́ àwọn èèyàn.
Ah, ṣé wàá rí mo support yín pẹ̀lú content support ilé ìyàtọ̀ tí bá gbọ́ scent yìí, even tí ìyàwó yín bá gbọ́ scent perfume yìí, wọ́n máa appreciate, wọ́n máa like ẹ̀ gidi gan ni. Ah, perfume oṣù kékeré mi tí mo fún yín nìkan, ó yẹ kẹ́ mọ̀ pé no, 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 no. Ah, sir, ẹ gbóòórùn ẹ̀, sir. Ah, mo mọ nǹkan tí mo sọ.
Very nice.
Very, very nice, sir.
Wow. Ah, no problem. Don't worry.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé gan tẹ́ gbà lọ́wọ́, sir.
No problem. Ṣé gan ni. I really appreciate it.
No problem. See you tomorrow, sir.
All right. All right.
Ẹ̀bùn kó lọ many many kilometer. Ah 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 ah, aya mi.
Aka mi Dèjì.
Yóò dà fún ọ.
Àmín.
Ìyá Ayọ̀.
Bàbá Ayọ̀.
Kí ni sí ọ?
Kí ni?
Ọkọ̀ fáyẹn ní ọ̀sá.
Ẹ ṣé.
Sájé wá.
A dúpẹ́.
Ṣé wọn ò béèrè nǹkan tó ní lórí igbá o?
Ah, à ń dájọ́ mi fún wọn ni.
Ah, ọ̀dà, mọ̀ wọ̀rí, fọkàn ara rẹ balẹ̀. Ó níbi tí mò ń lọ, mo fẹ́ lọ nàgà mú nǹkan tọ́wọ́ mi ò tó ni.
Ah.
Tí n bá wá ṣe bẹ́ẹ̀ tí kú ké bí eku tí mo mówó bọ̀, ń fi kúnnú gbà rẹ̀ báyìí, ajé rẹ̀ ó sì gbòòrò sí i.
Bí ìtànà.
Pẹ̀lẹ́ ọkọ mi. Sájé wá.
A dúpẹ́.
Bó wà ní ìlú lẹ ti tà?
Kí ló dé o, ṣé ẹ fẹ́ fi kún ni?
Fi kún kẹ̀. Mo sáà ní tí n bá ti dé ní tó fi kún. Mo fẹ́ sáré mẹ́sẹ̀ sí gbòòrò ni.
Ẹ máa rìn lọ jẹ gbòòrò dàgbà. Ìgboro tá ẹ ti ń lọ láti jẹ ìwé lẹ́rí nǹkan mú bọ́ọ̀rì.
Ìmájì kọ́kọ́ rẹ̀ ọmọ rìn lọ bí wèrè kí n ti wá làágùn sí gbogbo ara. Káwọn tó wá mọ̀ mí mọ̀ kán wá ya fọ́tò mi ibi tí mo ti ń làágùn kan sẹ́ndì ẹ̀sẹ̀ sínú rẹ̀ dùn ni.
Wo bàbá yọ imagination bá tiẹ̀ jẹ́ gbogbo nǹkan tó mọ̀ láyé, inú orí ẹ̀ ní gbogbo owó tó fẹ́ ní. Ẹ o, tí bá ti lọ o, màá mówó bọ̀. Inú orí ẹ̀ ní gbogbo owó tó ní, kódà inú orí ẹ̀ olówó kọ́ mansion síbẹ̀.
Wọnú ibi tó kówó sí kó fún mi lówó.
Nínú ibi tó kó gbá sí.
Fún mi one or two.
Ibi tí ọba kó ṣùgà sí, òun ló ti máa ẹ lé mọ ibi tí mo kówó mi sí. Ibi tí ọba ṣiṣẹ́ sí ló ti máa lọ ń béèrè ṣùgà. Èní mò ń wọ̀ gbòòrò, ọ̀la mò ń wọ̀ gbòòrò láì ṣe pé ní
Ilé mọ́ bí ó kówó sí mi ìta. Ọlá kówó sáà ni mo ń sìn ní. Kí ni ní í ṣe ọ́nà?
Ẹrú kú fawó jáde.
Dèjì, mi ìfẹ́ wàhálà, ó mọ̀ pé ó súnmọ́ lápò lówó tí mo fi ń tajà. Mi ò fẹ́ wàhálà, mò ń gbàjọ, mò ń ṣàdmì, mò ń ṣe gbogbo ẹ̀ papọ̀ ní má kó tiẹ̀ bá mi bá ń kówó mi.
Ìyá Ayọ̀, bó bá wù ọ́ kó ṣiṣẹ́ mọ́túárì, kó múṣẹ́ mọ́túárì mọ́. Bó bá wù ọ́ kó máa bá wọn fòkú, kó máa fẹ̀yìn òkú, kó máa tábò òkú. Ìyá Ayọ̀, Ọlọ́run ti da wàhálà sí ọ lágbàdá. Èmi sì ni wàhálà tọ́lọ́run da sí ọ lágbàdá. Máa yan mi bó ti wà.
Ogun ìdílé yín gan, ó yẹ kó ti mọ̀ pé èmi ò fẹ́, ò fẹ́ padà lẹ́yìn, ó yẹ kó padà lẹ́yìn ẹ̀.
Ìyá Ayọ̀, Ọyọ̀ ṣubú. Kó padà lẹ́yìn.
Ò fẹ́ padà lẹ́yìn ogun, kógun padà lẹ́yìn ẹ̀.
Sọ pé lóòótọ́ sọ àwọn èèyàn ń wò wá náà.
Wọ́n náà Wọ́n ti dá a mọ̀.
Sọ pé àwọn èèyàn tí ń wò wá náà. Pátápátá wọn ti fún mi lórúkọ tí ìyá àti bàbá ò fún mi. Ó yá, mo ti gbọ́ orúkọ tó fún mi.
Kí ni?
Ẹ ṣé bá kọ wèrè náà ń pè mí? Ó yá, bàbá ọkọ wèrè ni.
Èmi ò ṣe wèrè. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ọ̀yá.
Bá ń kówó mi Bá ń kówó mi lẹ́rọ̀, ṣé ẹ̀sìn òṣù ẹ̀ ni?
O ò lè gba owó yìí. Kí ni?
Wọ́n táwọn èèyàn ṣe ń wò wá.
Mo ní ìdí owó ọ̀fẹ́ fún mi lówó. Ṣé kí n lọ jalè ń ta ni? Jẹ́ ká post wa.
Kí ló dé?
Jẹ́ ká trend.
Máa ṣẹ̀ sí online, kí ló dé?
Ọ̀yá, Ìyá Ayọ̀.
Ẹ bá ń kówó mi.
Ìyá Ayọ̀.
Bá ń kówó mi lẹ́rọ̀.
Ọ̀yá, jẹ́ n pàrọwà fún ọ.
Bá ń kówó mi lẹ́rọ̀.
Nísùn, jẹ́ n pàrọwà fún ọ. Tó ti yọ. Lọ bá àwọn kan sọ̀rọ̀ ní àdúgbò. Ní kan fún ọ lópo sọ pọ́kọ rẹ ti kú. Ọ̀yá, see me as a dead person.
Òkú ayé ni ẹ tẹ́lẹ̀ náà.
Yeah, I'm a dead meat.
Ó yá, bá ń kówó mi.
Máa kó wọn.
Lọ kú síwájú. Èmi kò mú kó bẹ́ẹ̀.
Ìyá Ayọ̀,
Lọ kú síwájú. Lọ kú síwájú ọmọkùnrin yìí yé mo kú o.
Wà á sọ́ọ̀rọ̀ sí Ìyá Ayọ̀.
Aládùn.
Hey, baby. What's up?
Hi, how are you? You're looking good.
Thank you. Ṣé báwa ra nǹkan bọ̀?
For me 360, for me 360. That's my baby.
Thank you, baby.
Yeah.
Mo rí nǹkan kan. Oh, bá mi ra nǹkan bọ̀. Wow. Uh-uh, babe. Thank you.
No, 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 no. Actually, ìkànnù àwọn staff mi ló rà á fún mi.
Staff àbí kan kú báyìí?
Kó báyìí mi ti bá wọ. I mean, staff ni mo bá ṣe parí project kan ni, and the project yẹn stress wa gan, but compensation tí mo fún àwọn staff nínú ẹ̀ ni mo mọ̀ kí bọ̀bọ́ yẹn ó lọ́pọlọ tiẹ̀, òun ló ṣe pé jẹ́ kí n appreciate ọ̀gá.
Ọkùnrin. Ó pààyàn fún ni. Ṣó pààyàn fún ni? Kí ló tó fi máa ra gift fún ẹ? Kí ló tó fi máa rà fún ẹ? Ó dẹ̀ ń parọ́ bó ṣe ń parọ́ tínú ẹ̀ ń dùn. Inú ẹ̀ wá ń dùn, ó tiẹ̀ change ojú ẹ̀ dẹ̀ straight síbẹ̀. Ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ń pa lọ. Ah! Ó burú o. Ah! Mo ti ń fẹ́ báyìí. Adéyínká, ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Kí ni mo ṣe fún ẹ? Ó tún ṣe ọkùnrin. Mo mọ ẹ̀yin ọkùnrin tẹ́ bá ní nǹkan gbà lọ́wọ́ èèyàn ẹ̀ ní sáré ṣe nǹkan fún yín. Ọkùnrin máa dẹ̀ fún ẹ ní kí n ta wá sọ pé ọkùnrin ló ṣe fún ẹ. So ó ń ṣe gay. Ah! Báwo mo ṣe kọ ọmọkùnrin?
Wait, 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 slow down, slow down.
Ọlọ́run ẹlẹ́dàá mi ṣá.
Ṣé bẹ́ẹ̀ náà ni mo ṣe like ìṣìnà tó nàbí bẹ́ẹ̀ náà ni mo ṣe like?
Mi ò mọ̀. Òun náà
Wọ́n fúnra ara ẹ mọ̀ wípé tó bá délẹ̀ nísìnyí, èmi ni mo máa ń sà tí máa sọ pé mo ti wà òkè. So ṣé mo ti wá jẹ́ tán débi pé màá tún máa sọ pé obìnrin ti sú mi, mo tún fẹ́ lọ sọ́dọ̀ ọkùnrin ni?
Torí àwọn nǹkan tó ń ṣe ta náà ló ṣe máa ń sà. Wo pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, mo yẹ fine díẹ̀. Wo bí mo ṣe rí. Wo bí mo ṣe rí. Ṣìnà ló tún fi ń ṣe. Kí ló tún fẹ́ ìwọ bọ̀bọ̀ yìí? Kí ló tún fẹ́? Ó yá, gbé kinní yẹn bọ́ta.
Mo ṣe wà yìí náà, mi ò
Gbé bọ́ta. Gift yẹn, gbé bọ́ta tó bá fẹ́ peace lólè.
Babe, slow down. Please, jẹ́ ká wà reasonable níbi tá a dé yìí. Jẹ́ ká wà reasonable níbi tá a dé yìí o. Ọkùnrin ló fún mi, fine, but ọmọọṣẹ́ mi.
Babe, gbé bọ́ta.
Ó dẹ̀ fi appreciate mi ní now. Tẹ́ mi lọ́rùn. Tẹ́ mi lọ́rùn.
Hey baby, welcome. Jẹ́ ká wọlé. Báwo ni dé? Ṣé wàá pa? Ẹ̀hẹ́n, mo ní gist fún ẹ o.
Má pa mí o, baby. Má pa mí o, baby.
Don't worry, but it's still good.
Yeah.
It's your insecurity.
You will come back for it, abi? Okay, that's three.
Love is built with trust.
Sorry o. Olódùmarè, bàbá tẹ́wọ́ gbà wá ká má ṣìṣe láyé.
Ìyá Ayọ̀.
Ah, ẹ káàárọ̀ ìyá.
Ẹ káàárọ̀ mà, ẹ ra mà.
Àdà.
Ṣé dáadáa ni?
Ẹ wò, a dúpẹ́ fọ́lọ́run.
Ẹ kọ́ra ajé mà.
Ẹ wò.
Yes ma, ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta.
Ẹ wò, ọjọ́ kan pẹ̀lú ojúmọ́ ire. Ẹ kú gbádùn.
Báwo dẹ̀ wá ni?
Ah, ìyá mi, àfi sùúrù. Ẹ̀yin kọjá ṣe pọ̀. Nǹkan tí mo ṣe rò pé kólú ẹ má tún rajà kúnlẹ̀ àríbi tà sí ni kọ́lọ̀ ṣàánú.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Àní ìtẹ́ ní kọ́kọ́ yín wá kó last week.
Kọ́kọ́ mi wá kó.
Ẹ nà dádì Ayọ̀ tẹ́ ní kọ́ wá bá yín gbọjà lọ́wọ́ mi. Wọ́n lè máa get back sí mi.
Máa get back sí yín.
Ẹ nà torí mi ìrọ́wọ́ yín náà mo ṣe ní kí n wá fúnra mi. N fẹ́ lọ sọ́jà.
Ah, pack of drinks tí dáàdì Ayọ̀ wá bá mi rà lọ́dọ̀ yín.
Ẹ nà last week.
Wọn ò fún yín lówó. Ah.
Mo fún wọn lówó o.
Wọn kò débi.
35,700 gan ni mo fún wọn pé kó lè fi gbọ́kadà. Ìgbà tó jẹ́ kó dé gan, mo tún fún wọn ní mineral tútù torí pé wọ́n wà stressed. Kó má jẹ́ wípé bóyá ojú yín dí, bóyá èrò pọ̀ nígbà tẹ́ ń kọjá fún wọn.
Ìgbà tó máa dé gan, èmi nìkan mo dá wà ṣọ́ọ̀bù ńjọ́ yẹn last week. Ìgbà tó dẹ̀ ti sọ fún mi pé ẹni ẹ máa get back sí mi, ẹ̀yin náà dẹ̀ kí n ṣèyàn bẹ́ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbọ́jà ń bí ni mo ṣe rò pé à jẹ́ n kó fún wọn. Wọn ò kówó fún mi rárá o.
Ẹ mà ní ya wèrè, ẹ mà ní fi gbáṣọ wèrè. Dáadáa Ayọ̀ kówó fún yín.
Ìyá Ayọ̀ ká iye, má bá mi ṣàwàdà náà, ẹ̀ẹ́dẹ̀ kó mo ń lọ sọ́jà.
Ẹ wò, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, àmọ́ mo fi wọ́n lẹ̀ sílé ńsìn, ẹ jájọ délé, mò ń bọ̀. Wọn ò ṣe ní kówó fún yín. Mọ́mí Kádíjà o, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré délé o, mo ń bọ̀.
Ọjọ́ ló ń pẹ́ ìpàdé ìjìnà. Wàláhì, mo ti gbàgbé gbogbo nǹkan sá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ṣé ẹ fún mi ní owó lọ́jọ́ tẹ wá?
Ẹ̀yin náà wojú mi, ṣé ẹ gbowó lọ́wọ́ mi lọ́jọ́?
Ṣẹ́yìn kówó fẹ́mi ni.
Ẹ jẹ́ àjọ wojú ara wa, a ní gbogbo nǹkan tí ẹ̀ rí yé mi. Ẹ jẹ́ wọn tí fi 1 hour náà bọ́yọ̀ ọpọlọ mi ọ̀sẹ̀ tù.
Dáàdì Ayọ̀.
Ìyá Ayọ̀.
Ọmọ ọdún mélòó ni àgbà mélòó gangan lẹ́dà tẹ fẹ́ sọ fún mi pé memory loss ń dà yín láàmú? Báwo lẹ ṣe sọ memory nù? Because mo mọ̀ yín dáadáa o. Tó bá jẹ́ pé fún wọn lówó, ẹ máa rántí o. Ẹ̀yin tó jẹ́ pé ọ̀rọ̀ 20 ọdún tẹ bá ráwọn ọ̀rẹ́ yín sìnsìn, ẹ máa bẹ̀rẹ̀ sí ní da ọgbọ̀n ẹ̀ lẹ́ẹ̀ni o. Ẹ fún wọn lówó àbẹ́ fún wọn lówó?
Ìyá Ayọ̀, mo sọ̀rọ̀ bó ti ń sọ̀rọ̀ yìí, kò sọ́kọ tí ò lè ṣìṣe.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí mo fẹ́ sọ fẹ́yìn méjèèjì ni wípé Friday ni mo fún yín dì kí n fi rí owó mi gbà. Èmi náà fẹ́ lọ sọ́jà lọ́jọ́ Monday. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bà yé mi jẹ́.
Ultimatum day step fún ìyàwó mi ti súnmọ́ jù, ṣé bó ní Tuesday?
Ẹ
Madam, Monday ni mo fún yín dì.
Mo ti gbọ́ yín, ìyá mi. Èmi kọ́ o.
Ọlọ́run ti yí sí Monday.
Friday ni wọ́n fún yín di. Ibikíbi tí ẹ bá kó owó yẹn sí. Ah, bàbá Ayọ̀, tí o bá fẹ́ rí pípọ́n ojú mi, orí pàlejò ti lọ, mo ti dá padà fún ẹ. Ibikíbi tí o bá kó owó yẹn sí, tẹ́tẹ́ ló fi ta o, àbílẹ̀ tẹ́tẹ́. Ibikíbi tó bá kó owó yẹn lọ, Dáàdì Ayọ̀, Déjì, kó o lọ wá owó yẹn jáde fún mi. Kó lọ wá o, kó má rí pípọ́n ojú mi o.
Ìyá Ayọ̀ sọ pé kí wọ́n fẹ́ rí pípọ́n ojú ẹ, sójú ẹ ti fìgbà kan wáyé tìrì ni. Ebójú tiẹ̀ náà máa ń pọ́n káàkiri ẹni tó ti mọ̀ gbogbo dé láti ṣọ́ọ̀bù. Wo wo, èṣù wọnú mi.
Ṣé báwọn èèyàn ló ń fọkọ gidi? Àwọn èèyàn ló ń fọkọ alálùbáríkà tó lówó tó ń ṣìkẹ́ wọn. Kí ló dé?
Wẹ́ẹ̀pìlẹ̀ ọkọ tí ò lálùbáríkà mi.
Ibo mo ti Ọlọ́run ṣàánú fún Ah, Ọlọ́run ṣàánú fún mi.
Ọkọ tí ò lálùbáríkà mi. Aya mi. Aya mi. Olúwa gbógun tàwọn tó bá gbógun tì mí.
Olúwa, tí ìpín mi ò bá dára, bá mi tún yí padà.
Ìjà báwọn tó bá ń bá mi Olúwa.
Ah, Ọlọ́run o.
Gbọ́ àdúrà mi.
Ọlọ́run ò lè gbọ́.
Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Torí ibi tó yẹ kó Ọlọ́run ti gbọ́ gangan, ẹ̀ pé wọn.
Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Àwọn ogun tó ń ṣe ogun ìdílé bàbá àti ogun ìdílé ìyá, wọ́n ṣe collaboration lórí ẹ̀ ni. Ayé ẹ̀ ti bàjẹ́ òde jì.
Ó lo ẹ́ fọlọ́.
Ah!
Ó lo ẹ́ fọlọ́.
Hey, mo ti ṣe tipẹ́.
Ẹ ò pè wọ́n. Ọlọ́run ni mo sọ pé mi ò pé ní ò pè wọ́n. Ó ń lo ẹ́ fọlọ́. A sì rìnyàn tí ń pọ́ lọ́n bọ̀dà.
Ṣé kí n má màrí rárá rárá gan? Ṣé kò bẹ̀tà?
Kókó ilé ọkọ.
Ẹ mo máa ṣe yan o.
Kókó ilé ọkọ. Gbogbo lẹ́sìn tó wà ilé ọkọ ló ti rí.
Afẹ́fẹ́ ọkọ. Ẹ ká wá sọ pé mo wá wà nínú, mo wá jẹ́ obìnrin nínú àwọn ọkùnrin, mo ń ṣiṣẹ́ bí ọkùnrin. Èmi tó yẹ kí n jẹ́ bébì ọkọ mi ló ń tọ́sẹ̀.
Lọ sọ fáwọn oníbọ̀.
Rádaràda.
Sọ fáwọn oníbọ̀ pọ̀pọ̀ kọ́
Ọmọ ọmọ kò sẹ́ni tó máa ṣe mi lópò tó kò kó ayé ni ẹ́.
Olólùfẹ́, wojú mi kò wò mí o. Ìfẹ́ yìí ga bí ìsọmọ ni o. I will never ever ever break your heart, olómi ìfẹ́. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love.
Sorry, ó láwọn kọ̀ọ̀kan tó wà lórí fóònù tí mo fẹ́ check. So bó ṣe ń sùn yẹn, mi fẹ́ disturb ẹ̀, o get? So ìgbà tó dẹ̀ ti jí báyìí, bá mi ṣí fóònù ẹ̀, so màá lè check nǹkan tí mo fẹ́ check. Mi fẹ́ disturb ẹ̀ rárá.
Tẹ́ mi lọ́rùn.
Yes, babe.
Mo fẹ́ check nǹkan lórí fóònù mi, òun ló ṣe ń disturb mi lójú òun. Tó dẹ̀ mọ̀ pé mo ti lọ bíṣẹ́ látàárọ̀.
Ẹ tó yìí náà mi ṣe fẹ́ jí ẹ, mo kò fẹ́ fi ojú ẹ, mo kó bó tí wá jí báyìí kò fi ojú ẹ ṣí kò sùn padà. Message kan wọlé, ó kọ̀ pop out, ó kọ̀ kọ bank alert. Wọ́n pe bank alert. Òfowókọ obìnrin store bank alert ní bọ́ yín wọ́n ṣe problem, mi tiẹ̀ fẹ́ disturb ẹ, bọ̀ kọ̀ ṣí fóònù yẹn. Bá mi ṣe.
Bẹ́ẹ̀ kò lálàáfíà, wá wá àwọn tó máa fi àìlálàáfíà yẹn tó máa fi ràn kó tó ń ṣe ẹ́ nìyẹn.
Bí mo ní kó bá mi ṣe, bá mi gbé fóònù yẹn, bá mi gbé. Tó bá ti mọ̀ pé ó ṣí, bá mi gbé.
Má yẹ kí n fún ẹ ṣíkò. Má wo.
Mo ti jí òrèdí kókó ṣí fún òun lè ń ṣe bí kíní. Bẹ́ẹ̀ bá mi mú ìgbà tó ti mọ̀ pé ó ṣí, bá mi mú. Wọ́n wí ọ̀dọ̀ ọ̀dà máa rí ṣí.
Ìṣó ń gbọ̀n mi o, ìṣó ń gbọ̀n mi o.
Kò kí ń ṣá everlasting love.
Rárá mi lọ.
Well done o, well done o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Well done o, well done o.
Olúwa mi ń pè. Ah, ibi ilẹ̀ jòkó sí. Olúwa mi o. Ẹ̀lẹ́.
Kabiru.
Yes ma.
Ọkùnrin ni ẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ò dẹ̀ fẹ́ kó parọ́ fún mi.
Ah, mi lè parọ́.
Ọkùnrin ni ẹ́. So mo fẹ́ béèrè pé kí ni reason gangan tẹ́yìn ọkùnrin máa fi ń rò pé ẹ fẹ́ cheat? Kí ló dé tẹ́ fi like ṣe náà gangan gangan?
Ẹ dẹ̀ mọ̀ owó ọ̀gá o, kì í ṣe gbogbo ọkùnrin náà ní cheat o. Àwọn kan wà wọ́n cheat, àwọn kan dẹ̀ wà wọn kì í cheat bí àwọn èèyàn bíi tiwa báyìí. Sẹ́rí òwe Yorùbá náà ló sì sọ pé bẹ́ẹ̀ ni ò bá rí èpò kì í yọ̀ o. Àwọn òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn òwe táwa máa ń pa ní ìlú òkè tiwa nù. Tó túmọ̀ sí pé tí obìnrin ò bá fún ọkọ nífọ̀kànbalẹ̀, ó possible kò cheat. Ó lè fi style wò ta.
Kí ló mean? Pé mi ò fi ọkọ mi lọ́kàn balẹ̀ kọ́ ló ń sọ fún mi.
Ah, olórí bó ló sọ bẹ́ẹ̀? Pé ẹ fún ọ̀gá nífọ̀kànbalẹ̀, wèrè wo ló sọ bẹ́ẹ̀? Ẹ̀yin gẹ́gẹ́ làbá máa pè ní peace ambassador. Olórí burúkú ni wọ́n tán lọ fún good luck ní peace ambassador, ẹ̀yin lè deserve ẹ̀.
Ẹjọ́ ẹ̀kọ́, èmi tí mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ peace, ẹ̀yin gẹ́gẹ́ làbá máa pè ní peace estate àbí peace autos. Ẹ fún wọn peace. Wọ́n sì tún gbé nǹkan tán mo dání. Wọn ò lè bínú gbàgbé nǹkan kan tí wọ́n gbé.
Ẹ wá. Ṣé tí ojú ajá bá ń sèpin, ṣé dandan ni kò yọ̀ tí?
Gbà wọ́n lára já.
Láti ń béèrè lọ́wọ́ rẹ̀, ṣé obìnrin o, ẹni tí ò bá ti fọ́kọ rẹ̀ ní kinní kan o, ṣé máa ń síìtì ọ̀wá ń tàn wọ́n, ọ̀wọ́ ń sọ fún wọn páwọn gan peace of mind, àwọn rè peace of mind, ìgbóná ti jẹ́ peace of mind.
Basira.
Kẹ́rin.
Basira.
Kẹ́rin.
Kí n má tan ọ̀gá lọ́nìí 28. So already tin 25 upward, mi kì í fi salary mi bá anybody
ṣe. Ìyẹn ní ọ̀rọ̀ ìwọ náà salary. Ẹ wọ́n ti sọ pé kẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ báyìí kára yín fúyẹ́ bó jẹ́ kán yín wọn fún wọn ṣe peace of mind. Wá jẹ́ gbé mi lọ́kọ wọn ní ìmọ̀ fara gbogbo ara kìkì obìnrin mo lè fẹ́ 25.
Ọ̀rọ̀ rẹ mú làákàyè dání, kò kà sí tẹ̀lé ní aspect tèmi ni. Táìmù dẹ̀ tí lọ o, ìwọ lè wá fi salary ẹ̀ ṣeré já lọ sọ fún wọn pé ọkọ pé wọn ò fọkàn peace of mind, ìwọ lè wá sọ fún wọn.
Èmi sọ bẹ́ẹ̀.
Ibi tó sọ tẹ́lẹ̀ sínú.
Ogun àdúrún mọ́ rẹ̀ ń gbòòlè mi àti ẹjọ́ sọ.
Olórí ibú ni ọ. Mo mọ bá ṣe fi òwò lẹ́mi kó ń kírun lórí pé kí n lè rí iṣẹ́ gate man yìí. Mo dẹ̀ mọ iye oṣù tí mo fi wá ṣẹ́kọ́ tó gbà mí iṣẹ́. Ọwá ní pé kémi sòótọ́ ọ̀rọ̀. Ṣé wò mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ a máa korò létí ọmọ aráyé ni? Ayé ìfẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Olórí ibú lọ̀gá, olórí ibú lọ̀gá, olórí ibú ni wọ́n lókì.
Ó ti ń bọ̀, yes ma.
Lókì olórí burúkú ni wọ́n. Olórí ibú náà fún mi peace of mind nínú ilé yìí. Ọlọ́run ní fún wọn náà peace of mind. Kò jù bá ń lọ.
Ayé fẹ́ bá.
Ọ̀ṣọ́.
Kò sí wàhálà. Ó fọ́.
Wo, Dèjì ti fẹ́ pa mí, ó ti fẹ́ gbàgbá lórí mi. Kódà kò jẹ́ kí iṣẹ́ tí mò ń ṣe kò jẹ́ kó yọ lára mi. Bí ò jówó, àjọjà, bí ò ṣe. Tó bá jẹ́ pọ́dọ̀ mi lọmọ mi wá wà ńkọ́, wàhálà yìí ti pọ̀ jù fún mi.
Sister mi, mo ń sọ fún yín pé ọkùnrin wọn máa ṣe é gbójú bọ̀rọ̀ fún. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń gbà fún ọkọ yín yìí kò make sense. Mo ti sọ fún yín, bó jẹ́ kẹ́ ti ṣọ́ọ̀bù yín pa, kẹ́ wá bí lọ. Àbí kẹ́ ẹ ti ṣọ́ọ̀bù pa, ẹ má ṣiṣẹ́ mọ́. Tẹ́ ẹ bá ti ṣiṣẹ́, tẹ́bí bá ń pa yín fúnra rẹ̀, á wáṣẹ́ lọ síta. Báwo lọkùnrin ṣe máa wò pé òun fẹ́ wà useless?
Ah, tèmi ló máa dáa. Ṣó mọ iye gbèsè tó wà lọ́rùn mi tí mo ṣe wà yìí? Owó cooperative, owó àjọ, àwọn ẹlòmíì tí mo gba ọjà tó jẹ́ pé ta ṣe ń tà la ṣe ń ná. Ah, mi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. Ebi àtorí mò ń ṣiṣẹ́ gan ni ò ṣe fẹ́ ṣiṣẹ́ ni kò yé mi. Mi ò rí kí ọkùnrin lazy tó Dèjì rí láyé mi. Ọkùnrin tó sọ wípé ajínasẹ̀ lòun. Àpásọ̀ gan ń ṣiṣẹ́, àfáà ń ṣiṣẹ́. Àwẹ̀ àtàdúrà iṣẹ́ ni lọ́tọ̀. Dèjì ò fẹ́ kankan ṣe. Ajínasẹ̀ tó ń jẹun ajígbọ́n ni ni.
Ó dáa, mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín, ẹ máa bọ́kùnrin jìyà. Irú yẹn ló ń bá jìyà. Ó dáa. Èmi ti gbọ́ yín o.
Wo àbúrò, ò jẹ́ ṣàánú mi, bó jẹ́ 30K àbí 20K àbí 50 fi ràn mí lọ́wọ́ kí ṣàfikún ọjà yìí.
Ẹ má worry, màá bá yín wá nǹkan kan send. Ah ah, ẹ má worry. Ẹ mọ̀ pé mo ti promise yín pé mo máa send owó sí yín. Yeah.
Ó ṣe ọkọ mi. Wo, a fi sùúrù. Ṣórí àwọn kan wà tẹ́ pé ẹlẹ́dàá wa, ẹlẹ́dàá ọkọ ni, akọ̀gbé bọ́dì obìnrin wa ni. Mo máa fẹ́ ṣe. Ó dáa. Ta tún lè lé báyìí?
Lè jẹ́ àwọn tí yàn jẹ lówó ló tún fi kọ́ tí wọ́n já kọ́ lólúwẹ̀ báyìí. Ah, ló má yẹ kí wàhálà pa mí. 02 ah.
Káyọ̀dé. TOD.
Sir, between 9:30 to 10 a.m.
A detective husband murdered in his own house. Inspector Shade. Yes, sir.
Something is missing.
Even tí bá ń bínú, I love you so much.
Udejo, do this for your little sister. Please.
Ṣadé ti fẹ́ máa sún ẹ dé bèbè ẹ̀wọ̀n. And I believe she's hiding something.
Please, you need to help me.
Follow me.
Are you sure? Yes, ma'am. Tó bá parọ́ fún mi, máa regret ẹ o. Close the door!
I don't know the relationship between both of them. Ọmọ líle la wà. I don't quit easily.
God, what kind of nightmare is this?
This is money.
Ó ní ilẹ̀ kan tí mo fẹ́ tà, client sọ́dọ̀ tèmi ò lówó, àwọn ló ní client tó ní owó dáadáa. And thank God you are now connected.
Mo já wẹ̀rẹ̀ gidi gan ni o, mi ò nídìí èèyàn láti sọ fún mi kí n tó mọ̀ pé èmi fúnra mi mo já wẹ̀rẹ̀. Mo ṣe wáyé Akin, mo ready láti bá yé.
For goodness sake, nǹkan tó ń sọ, nítorí pé mo wá sọ fún ẹ pé ọkọ mi máa ń tọ́jú mi ló ṣe wá lọ bá ní àjọṣepọ̀.
Má sọ fún mi pé ẹ mix business pẹ̀lú pleasure together.
Ṣé ọ̀rẹ́ ìyàwó mi ò lè wá sọ́fíìsì mi láti wá ta ọjà fún mi? Mo dẹ̀ patronize ẹ̀.
Ọ̀rẹ́ ìyàwó ẹ̀, ọjà tó ń tà ní ohun tí mò ń gbọ́ yẹn.
Wọ́n ní kó wá jẹ sára, ó lọ́jọ́ wọnú jọ ṣé ìpolọ́ ní kò mú wá ní àbáta.
You better say the truth. Ilẹ̀kùn ọ̀run ti ń ṣí o.
Kí ló? Sórí ẹ pé ṣé wọ́n format brain ẹ ni?
Gbà.
O ní memory loss ni. What is your problem? Ẹ ṣe dàgbà tó yẹ kẹ́ lè tọ́ ọmọ, ṣé yẹ kọ́ ọmọ yín máa ṣe olóṣó ni?
Arákùnrin, ìrọ̀pọ̀ dàmọ̀, ọmọ ẹni tó wà wájú rẹ̀.
Àti kékeré la ti ń pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tó ń fẹ́ máa dẹbọ máa gbà nǹkan tí ò yẹ kó gbà. Tó bá jẹ́ èmi kan lèèyàn kan wá ló wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún bí kí n bẹ́ẹ̀ orí ẹni yẹn sọ̀gbọ́n.
Láì ṣe bébì.
Orí ẹ̀ ti dà.
Olórí burúkú olóṣì. Jọ nǹkan tí mo sẹ́ẹ̀fẹ̀ yẹn tó fowó ẹ̀ lẹ́nu. Orí ìfàlẹ̀ ògbẹ́lù. Ṣé ìfà ò ti máa fà ẹ́ lápò yàrá yìí?
Ọ jẹ́ pé ìwà àtọ̀gá rẹ̀ ọ fẹ́ gba forí kó ń bẹ̀.
Ọ̀rọ̀ yìí ti ń jọra wọn. Kí ló ṣẹlẹ̀?
No matter what, kò sí bó ṣe lè gbé fún ẹ tó, ó máa máa rùn sí ẹni tó bá yẹ kó o tọ́. Gbogbo bí ọkọ ṣe ń gbé sá fún mi, irọ́ ló ń pa, òun díbọ́ ni, ó mọ̀ pé mo dà tìyàwó ẹ lọ. Johnson, ọkọ kẹ tó ń pariwo ẹ̀, ṣó sọ fún ẹ pé mi nìkan ló ń bá ṣe pọ̀ ni?
Kéèyàn kò ṣa ọjà bẹ̀bí wọn ò ní gbà.
Láàrin oṣù wa gò báyìí.
Principal input without connection is nothing but a useless input.
Bó ṣe sùn àti ẹ̀mí wọ́n á smile, peace of mind ti pọ̀ jù. Àbúrò báwọn girlfriend ẹ̀ lójú oorun. Ta ló ń lálàá rí yẹn náà? Mo ń smile. Ṣé bóyá máa cute lójú oorun lélẹ̀? Jésù. Àbí ayé ọ̀run ń da bọ̀bọ́ ìlànà ni? Ah! Ó yẹ kí o máa tiẹ̀ súnmọ́, ó yẹ kí o máa mọ̀ nǹkan tó ń go through lọ́pọlọ ẹ̀ lójú oorun ẹ̀.
Smile lọ báyìí lójú oorun. Ta ni mo mọ̀ tó wà pẹ̀lú lójú oorun báyìí? Àwọn èyí ti pọ̀ jù. Think about me. Bá ti gbóńgé láyà, èmi ni kò rí lójú oorun, kó ọmọ bá mi rẹ́rìn. Ó yẹ mẹ́yìn. Anybody tó bá wà nínú ojú oorun ẹ, vanish! Ṣé mi lọ rí lójú? Mi ò fẹ́ jí o. Mi fẹ́ jí o.
Bóbìnrin jòwú jù, bí ó para ẹ̀ á pọkọ.
Bàbá, gbogbo ẹ̀mí ìbínú, gbogbo ẹ̀mí èdè àìyedè nínú ilé yìí, bàbá,
Gbogbo ẹ̀mí ṣìnà, gbogbo ẹ̀mí ṣìnà, Olúwa bá wa fi bú, Olúwa bá wa fi bú, Olúwa bá wa fi bú.
Love is built with
Pásítọ̀, gbogbo ẹ̀mí èròkèrò, Olúwa bá wa fi bú.
Pásítọ̀, èròkèrò kọ́ o. Ṣìnà, gbogbo obìnrin tó ń wọnú ọkọ ọkọ mi, kọ́lọ́ bá mi fọ́ ojú wọn.
Gbogbo ẹ̀mí èròkèrò, kóbìnrin wà kó má fọkàn ọkọ ẹ̀ balẹ̀, Olúwa bá wa fi bú. Gbogbo ẹ̀mí kẹ́mí tó wà nínú ọkàn aya tó ń jẹ́ kọ́kàn aya máa le sọ́kọ, Olúwa bá wa fi bú. Gbogbo ẹ̀mí tó ń jẹ́ kóbìnrin kó fẹ́ ṣe ẹ̀tọ́ tó tọ́.
Gbogbo ẹ̀ náà ló máa wá
Bẹ́ẹ̀ni,
Gbogbo obìnrin tó wà níbi kọ́lọ́fín tó ń da ayé ọkọ mi láàmú, Olúwa ẹ bá mi pa wọ́n dànù.
Bẹ́ẹ̀ni, Gbogbo ogun kí ọkọ máa kó máa lé nǹkan kó máa bà torí èròkèrò tíyàwó ẹ̀ rò sí, Olúwa bá wa fi bú gbogbo ẹ̀, Olúwa bá wa fi bú gbogbo ẹ̀, Olúwa bá wa fi bú, Ọlọ́run ẹ̀mí mímọ́ bá wa fi bú, ayérayé bá wa fi bú gbogbo ẹ̀mí èròkèrò nínú ayé ìyàwó mi, Olúwa fi bú.
Ọkọ mi jẹ́ kó ní ìsinmi. Olúwa tó bí bá kọjá báyọ̀ kọ́kọ́ mi ríran.
Olúwa Bàbá fi bú, Olúwa fi bú, óyá fi bú, óyá fi bú.
Má jẹ́ kó ríran. Olúwa Tọkọ mi bá lóbìnrin, má jẹ́ kó ríran rí.
Olúwa óyá fi bú,
Má jẹ́ kó ríran Jésù Olúwa Olúwa.
Ṣé kí n má parọ́? Ìyàwó ẹ̀ ló Ọlọ́run fi ṣe nǹkan ìtura rẹ̀. Wọ́n wà Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ewé wà yẹn, ó ní ṣiṣẹ́ mọ́ láyé ẹ̀rọ rẹ̀ kókó wá enjoy ni o.
Wọ́n kájá. Wọ́n bá tún ní nǹkan jọba ẹ̀rọ kan máa yọ.
Nítorí lórí ìyàwó ẹ̀yìn Ọlọ́run ní pa fún.
Ẹ kúlẹ̀ o. Ẹ má bínú o, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí o? Ta ló dájọ́, ta ló kájọ? Ta ló bímọ, ta ló ń ṣe kò mọ̀? Mo fẹ́ mọ̀ kí ló fàjọyọ̀, ta ló ń ṣe patí?
Òun tó ti pẹ́ tó ti rí. Àwọn òun fẹ́ rí àrùn wọ́n ṣàlàyé pé oṣù rẹ̀ fóun pé òun tọ́jú ilé. Nǹkan fa.
Mi ìfinú fẹ́ dọ̀ ṣe nǹkan kan, gbogbo orí tẹ́kalẹ̀ yìí, mi ìfinú fẹ́ dọ̀ ṣe sóò ẹ jọjọjọjọjọ. Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí gangan? Bàbá yọ, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Ta ló ń ṣàjọyọ̀? Torí mo rántí pé ọjọ́ òbí ẹ̀ gan, inú ẹ̀ ò kì í dùn, torí kò ń ṣọjọ́ ayọ̀ fún ẹ, kò lè máa rí dùnú ẹ̀ kọ̀ọ̀kan mo ṣe sọmọ láyọ̀. Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí gan? Ah, aṣọ kó máa yọ̀ kọ́ ló tún wọ̀ yìí ni.
Ìjọ náà mi wà ní pé bàbá káyà tó ń wọ ọ̀rẹ́ mi àgbà kékeré.
Ọlọ.
Ó ṣàṣemọ́sí ni ọwọ́ àlù ẹ̀wọ̀n.
Mo ti dé ní ìpẹ́ mẹ́rin.
Nígbà tó dé, wọ́n ní kí n celebrate. Inú owó tó ṣe kónú lé náà ni.
Ó wá ròyìn pé gbogbo àti wà lọ́pọ̀ oṣù dáadáa fún nǹkan yẹn, ó ròyìn kan yẹn.
Owó tí mò ń sẹ́ndì owó rẹ̀ ni mo ń jí. Òfin fẹ́ dọ̀ fún mi mo ń jí.
Àjàbọ̀ tẹ dé ìgàn ẹ̀ lè dé láyọ̀, ṣé ẹ gbádùn? Ṣé mo kọ́ àwọn àgbà kan wà tó jẹ́ pé ó yẹ kó ti kún rèwerèwe, ara wọn lẹ́wà o. Ẹ ṣe wá escape ikú ọ̀dọ́ yẹn, ẹ ìwà àgbà yín ò ní dalẹ̀ o.
Kò kíá bó ṣe wà yìí, kò falẹ̀.
Mo ti làgbo, mo fẹ́ o.
Ṣé kí n tí ń tí ń tí lọ?
Ṣé ẹ gbádùn báyìí ṣá? Èèyàn ò ní iṣẹ́ lápá. Èèyàn ò níṣẹ́ lápá, ó jẹ́ invite wọlé. Ẹ̀jẹ̀ ń jẹ̀jẹ̀ kú jẹ òṣì. Ẹ̀jẹ̀ lórí láyà, ẹ̀jẹ̀ jókòó sínú ilé mi, ẹ̀jẹ̀ ń ná owó mi báyìí, ẹ̀ ń mu ọtí láì lọ́jọ́ ayọ̀. Kí ló forí burúkú? Ṣé fẹ́ pa mí ni bàbá Ayọ̀dẹ́jì? Ṣé fẹ́ pa mí ni? Ṣé wọ́n ń rán ẹ sí mi ni? Kí ló dé? Ẹ wá sínú ilé èèyàn tó jẹ́ pé ìyàwó ẹ̀ ló ń bọ̀, ẹ mọ̀ bí ó ti ṣẹ̀mí tẹ́lẹ̀, ẹ wò pé bí ẹ ti bá jẹ́ ní tinú ilé mo lè ti poison ẹ̀. Ṣé àtẹ̀jókòó sí gan ó lè wà poison ọ̀sẹ̀ pé ẹ jókòó yẹn jẹ̀ rèé, ẹ má gbàbẹ̀ lọ. Ẹ wá wọnú ilé mi, ẹ ń jẹun kan aláta, ẹ jẹ́ fẹ́ káta sápá yín lókè gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ àgbàyà òṣì. Ẹ wo tó ṣe rí, kí ló dé? Ìwọ ẹ ṣiṣẹ́ owó kí tó fi ń rántí àbí?
Ọ̀yà baby, nítorí o ti disappoint mi.
Báyàwó ẹ sọ̀rọ̀.
Kúkú pa mí baby.
Ilé yín ló máa lọ kú sí.
Baby ò ṣeré ìtàn.
Ọmọ ilé yín ló máa lọ kú sí, lọ kú sí lẹ́yìn baby, lọ kú sí lẹ́yìn baby, aláràkà rádaràda.
Lójú ọ̀rẹ́ mi ló ṣe gbogbo tó sọ, ọ̀rẹ́ mi sọ pé mi ò ní lẹ́bù, ó yá pa mí baby, ó ti pa mí tẹ́lẹ̀, ó yá kúkú wá pa mí baby.
Mo rò pé ló máa ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu ni.
Àìmọ́ dùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó lọ́kọ̀ èmi ìyàwó. Iná pátí lọ́pàá kọ̀ọ̀pá náà yé wa, egun tọ́kí kò rántí kó.
Fún mi ní apá tó tóbi yẹn.
Ṣé wọn náà plan láti jẹgun kẹ́yìn?
Èmi ní àlejò. Yí báyìí. Ó ti jẹran ọdẹ.
Ẹ wò, tí má sọ ní wípé kò sùn mí, irọ́ mo pa. Ọmọ lẹ́nujọ́ mẹ́ta yìí sọmọ náà lọ tí mi. Kò sọ́jà, ó ti sú mi, ẹ ṣáà má bínú. Ẹ bá mi bẹ̀ gbogbo ẹgbẹ́ kó má bínú.
Ìyá Ayọ̀, ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ tẹ́ ń sọ lẹ́nu. Ṣọ́rọ̀ nìyí nígboro ẹnu. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń rùn. Ẹ jẹ́wọ́ kínní, ìkejì, ìkẹta, ìkẹrin. Tó bá jẹ́ pé báwọn yòókù bọ́ ṣe ń jẹ́ tí wọn ò san nìyẹn, ṣé a máa rówó ya yín tẹ̀ fi ní san? Ẹ wá sọ pé ẹ pẹ́pẹ́sẹ́ o, ọjà ò yá. Kí ló kàn wá pẹ̀lú pé ọjà ò yá? Ẹ máa wúwo lówó ni o, bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ wo ẹni tó wó tiẹ̀ wá kùn báyìí, alájà ni. Alájà dẹ̀kẹ̀rẹ̀, wọn ò kí ń gbọ́, wọn ò kí ń gbà. Ẹ wo, tẹ́ ẹ bá tètè ṣe kí wọ́n máa bá yín fà débi tẹ́ ẹ lérò. Nǹkan tèmi fẹ́ sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ wo, láfikún, kò farabalẹ̀ ṣàlàyé fún yín dáadáa ni o. Orí íńtánẹ́ẹ̀tì, social media, ẹ wo bí story ṣe máa fò báyìí, a máa fò báyìí, a máa fò báyìí. Ẹ máa bọ́ sórí Instagram, ẹ máa wà lórí Facebook, ẹ mọ Twitter.
Mi ì mẹ́nìbọ̀dì gbẹ.
Ẹ wo, ẹ máa fò bẹ́ẹ̀ báyìí bí ẹyẹ ni.
Ó ní gbèsè tí ó bá gbẹ̀mí, ṣó máa gbẹ̀mí ni? Kó ṣàṣe pé mi náà lówó tí mo sọ pé mi ò fẹ́ san. Sùúrù lẹ máa fi bá mi ṣe o. Ẹ mọ̀ kan máa sáré sọ́tún sáré sósì. Àdúrà ògbó wa máa kúkú gbà. Ṣé wọ́n lè fún mi di next month?
Ah! Next month kẹ̀, ó dà pé ẹ̀ láìkí ara yín.
Já lọ.
Ó ti sú mi, everything ti sú mi. Ọ̀tọ̀ lógún lépọ̀ kò wà responsible. Kò yé má dá wàhálà sí mi lọ́rùn. Every time from one problem to another ni. Ọ̀tọ̀ lógún àwọn alájọ tí mo jẹ lówó. Ọ̀tọ̀ lówó cooperative tó fi bò mí láṣìírí tí mi rí sọ. Ọ̀tọ̀ ní ṣọ́ọ̀bù pé àtẹ̀tí wá jẹ gbárùn. Kò sí téèyàn tẹ̀ ṣe fẹ́ òpá tí bá tẹ̀ tajà yìí o máa fi rí gbèsè kan sọ. Everything kò tiẹ̀ wá dàbàrú. Ó ti sú mi. Ẹ́ ń wábi tí mo lè lọ tí màá forí ara mi pamọ́ sí. Torí mo wà yí orí mi ń wúwo lágbárí mi. Ẹ wo, pajápajá ti mú mi lórí, orí mi máa yà, ó ti sú mi.
Sister mi, ẹ wo ilé líle yín, ilé líle yín. Ẹ mọ̀ kí mo lè ti sọ fún yín tẹ́lẹ̀. Ẹ nígbà tí ó jẹ́ kí bọ̀bọ́ yẹn mọ̀ yìí pé nǹkan tó ń ṣe ò dáa. Ní ìsìn báyìí tẹ́yẹ kúrò lẹ́sìn, ó make sense. At least ṣé tẹ́bí bá pa ń sìn, ó máa ríbi lọ. Ṣé kò ní wáṣẹ́ lọ? Tẹ́bí bá pa wáṣẹ́ lọ, nǹkan tẹ́ nídìí ni ẹ nídìí àti fún ní space. Tó bá ti ní space yẹn, tẹ́bí bá pa, á mọ̀ ìpè iṣẹ́ lóògùn ṣe yẹ kóun ṣiṣẹ́. Mi ò gbọ́ rí ọkùnrin useless bẹ́ẹ̀ yẹn.
Mi ò mọ̀ o.
Ah, ọkọ yín useless o.
In fact, àwọn tó ń ṣe Dèjì, wọ́n takú tì ní. Òun ló fà á. Tó bá yẹ pé wọ́n ṣe díẹ̀ wọ́n fi lẹ̀ ní, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ máa máa ṣẹlẹ̀? A nígbà tá a jẹ gbárùn tó bá ìfúnra rẹ̀ ló máa máa lọ ṣọ́ọ̀bù. Ọjọ́ núdùsì kan, ọjọ́ núdùsì kan, bisikíìtì a máa fomi sí. Nísìnyí kò tiẹ̀ wá sí nǹkan kan mímu. Ó kú kówó ṣọ́ọ̀bù dí o káwọn oníṣọ́ọ̀bù kúkú gba iṣẹ́ wọn. Kó gba ṣọ́ọ̀bù wọn, mi ní rẹ́rù kankan kó kúrò ńbẹ̀. Kò sí kankan bẹ́ẹ̀, mo tiẹ̀ ti sú mi.
Nǹkan tẹ́ sọ̀rọ̀ ayé dà, all in the name of marriage.
Ẹlẹ́dàá mi o. Wọ́n mi ṣe fẹ́ ṣe àwọn gbèsè tí mo jẹ.
Ẹ má worry, a máa mọ báyìí máa sort out àwọn gbèsè yín. Ẹ kò fa ọkàn ara yín balẹ̀. Ṣó yé yín? Kẹ́tẹ̀ fi get over gbogbo nǹkan tó ń ṣe yín yẹn, ẹ tiẹ̀ calm down, ṣé ti gbọ́?
Dèjì, ẹ Dèjì, ẹ bàbá Ayọ̀, kí ló tó ṣe báyìí? Níṣẹ́ ó ti ba marriage jẹ́, òun ò níyàwó, èmi náà lọ́kọ mọ́.
Kí ló kàn yín pẹ̀lú Dèjì náà? Ẹ fi Dèjì lẹ̀ náà. Tí ayín lè máa kọ́kọ́ fi first. Tí ayín lè máa kọ́kọ́ fi sọ́kàn first. Ẹ fi Dèjì lẹ̀.
Má whine mi. Ṣó yẹ ẹ má whine mi rárá. Ta ni Sandra? Ta ni Sandra yìí? Ó tún gbé fídíò ẹ̀ sí favourite. Ó rí ni. Ó rí. Gbogbo ẹ like gbogbo post ẹ lọ. Gbogbo ẹ like.
Kí ló ṣẹlẹ̀?
Adéyínká ti dán mi pa o. Adéyínká.
Ẹ fọ mi, ẹ fọ mi, ẹ fọ mi.
Ìmọ̀ kọ́tà Adéyínká ṣe fún mi.
Kí ló tó fà? Kí ló dé?
Tẹ bá rí bóyá like gbogbo post ọmọ yìí, ọmọ yìí ò fine o. Kò really fine bẹ́ẹ̀ yẹn o. Ìyẹn náà wàá comment síta. Ó comment síta, ó like gbogbo post ẹ̀, ó gbé sí favourite. Ah, Jésù, ṣé nǹkan tá Adéyínká ṣe? Ṣé ẹ̀gbọ́n kan tí mò ń sọ ni? Ẹ̀gbọ́n kan tí mò ń sọ ni?
Kí ló fàjà? Kí ló dé tó fẹ́ kọ́ rẹ lẹ́yìn bíbá? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n wo ló tì mí ni?
Kí lẹjọ́ fà?
Fóònù ẹ̀, mo rí, mo lọ sí TikTok ẹ̀, ó wá like gbogbo post.
Òun fóònù ẹ̀ ó ṣe àbí?
Ẹ mo mọ password ẹ̀, so ó wá like post gẹ̀ yẹn, ó like gbogbo post ẹ̀ ló like tó mo rí gbogbo ẹ̀, ó tún wá ń gbé sí favourite, ó fẹ́ padà lọ síbẹ̀ máa lọ wò ó.
Tẹ́mi lọ́rùn, ṣé ó gbóbìnrin wálé àbí kí ló ń sọ?
Ṣé ẹ gbọ́ mi ni à kí ló ń ṣe sísítà mi báyìí? TikTok.
Má para ẹ̀, má para ẹ̀, kí ló le tó yìí?
Sórí èmi ò sí lára àwọn tó máa ní pé ẹ kí obìnrin o kó má mọ password fóònù ọkọ ẹ o. Ó dáa kí obìnrin mọ password fóònù ọkọ ẹ torí ọjọ́ ìdágìrì kọ́ náà má fi nǹkan tí yóò rò báyìí tí yóò ń rò jẹ́. But ewu làbọ̀bọ̀ máa lọ tún fóònù. Iṣẹ́ ò tí ì kan password tó mọ̀, kí ló dé tó ń wáṣẹ fúnra ẹ?
Ẹ lè understand, ẹ mọ̀ pé small phone lọkọ yín lò. Ẹ lè understand power of social media. Ṣé káwọn people yẹn ń tease ọkọ mi ni? Ṣé ẹ understand ni? Ok, ṣé yígẹ̀ yẹn máa wà lọ ibi tó bá wọlé sí, máa wà lọ. Ìkan tó ń ṣe gbogbo bóyá ń gbá rẹ̀ sọ́nà yẹn, máa sú ẹ̀ bó ṣe wà yẹn, máa sú ẹ̀, máa bá kọ́lẹ̀.
Ẹni ẹlẹ́ni tó post.
Kí ló tó ń post gbogbo àyà? Kò mọ̀ kí bá yí wà online. Kí ló tó ń post àyà sí online bó ṣe wà yẹn? Sanja yẹn, ah, níbi tí Sanja bá wà kò ní dáa fún.
Nǹkan tó yẹ kó o gbájúmọ́, o ò gbájúmọ́. Nǹkan tó yẹ kó kó bọ́ ẹ bó kó bọ́.
Kí ló yẹ kí n gbájúmọ́ tí?
Ayé ara ẹ o tí lóyún kò bímọ, ọlọ́mọ ló lọkọ, òun pariwo ọkùnrin.
Tí bá bímọ ń sìn, ta ló máa tọ́jú ọkọ mi? Ṣé ẹ understand? Ẹ wo sister mi, ẹ wo, ẹ dẹ̀ ti dàgbà ju o, ẹ ti ń ṣe bí arúgbó. Ẹ wo, ẹ máa lọ, ẹ lè understand. Ah, Adéyínká, Adéyínká, ibi pẹ̀lú máa bá mi.
Kí ló ń ṣe tí ó ṣe nìyí? Ó yọ̀ tí ẹ tí kankan tó ń ṣe kékeré kẹ̀kẹ́ nìkan ẹ pé ọlá ni ó máa dà sórí rẹ̀ lágbádá. Wọn nǹkan ló ní kémi gan kí má ṣubú mi tí mo ti ń sáré pé mo gbáriwo. Ọlọ́run ṣàánú.
And understanding. Má pa mí o, baby.
Bàkàdíjà.
Bàbá Ayọ̀.
N lè parọ́ fún ọ, ebi dé, ebi dé. Nígbà tí ebi wá ń dé, ah, kò dá o. Èèyàn kò gbọ́dọ̀ mọ sọ pé ó tún dá gbà mí kébi ọmọ pààyàn. Èèyàn mọ̀ rántí ìgbà tán ti ṣoore fún yàn àti ìgbà tán ti bàyàn nú jẹ́ ní ayé ni. Gbogbo ìgbà tán sì ṣèkà fún yàn. Torí bó ṣe wà yìí, o ò lè believe pé mo rántí gbogbo ìgbà tó ti mú mi lọ tó ṣoore fún mi sá. Gbogbo ìgbà tó máa ń wọ jàlámí àtọkọ́ ọkọ̀ ara rẹ sẹ́yìn. Ah, kọ́ ló bá mi sẹ̀sùn oore fún ọ. Gbogbo ìgbà tó sì ṣèkà fẹ́mi náà tó mẹ́mí àtọpẹ́ tó mú wa lè kútu. Tó ní àlọ́mọ ti ṣe ẹsẹ̀ àmàlù.
Má rorò kan, má rorò.
Àtàdìsá tó lóun ò ṣe mọ́ pé yà ìpọ̀. Òun bọ́ dùn yà, èmi tún mọ̀ pẹ́ dúró báyìí ni pé ọpẹ́ jáde máa jẹ ìyá yìí lọ.
Má rárò kan.
Àkàdìjà.
Má rárò kan.
Ó ti fìyà jẹ mí nínú ayé o.
Bàbá Ayọ̀.
Ìwà àtọ̀rẹ́ rẹ láre lọ́nà àjàgbàdì. Ìwà àti Mọ́fì onílẹ̀ tó fún ọ lẹ́ẹ̀skéèpù.
Ó ti dọmọ ibò báyìí.
Irọ́ ni, ọ̀pẹ́ ní tí ń ta tífì.
Wo ẹ gbé, má jẹ́ ká sọ̀rọ̀ lọ́dọ̀.
Ìyàwó jẹ́ yọ̀.
Má jẹ́ má rárò Má rárò kan.
Ìyàwó jẹ́ yọ̀.
Kí ló wá ń ṣe sọ̀rọ̀ ìyàwó ẹ̀ sí kó padà wálé mọ́ báyìí?
Èèyàn gbé kọ́ọ̀lù mi, oní kò padà wálé. Èèyàn gbé ìjẹ́ wàá mọ́. Ìyàwó mi tí ò sí lè mi, ọ̀yá ṣe ń jà o. Sọ pé mo tún ti sẹ́ndì àkáǹtì mi. Pé kò tiẹ̀ wò mí ti láàánú. Ká má padà lókètì mi kóró kù mi. Kó tẹ̀ bá mi ṣe tọ́ sí sínú rẹ̀.
Jẹ́ ká ṣe báyìí. Sórí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ kan. Àwọn tó ń wa katapila ni. Àwọn ẹni tó máa wa katapila torí ìrà. Owó wà ń bẹ́ẹ̀.
Ẹ̀yin ayé bẹ̀rẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ ṣe pọn Àdìsá? Tẹ́lẹ̀ lọ́ máa bá wọn onítìbọ̀ oníyẹ̀pẹ̀ kó lọ́ máa bá wọn jà. Sẹ́wọ̀n pé àrùn kì ní wọ́n rún Àdìsá lọ́dún náà. Àtìgbà Àdìsá ti máa ń fọwọ́ wẹ́wọ́. Táwọn mọ̀tà bá ti yọ sí wọn níbi tán ní ìṣiṣẹ́ báyìí, òun ní ọ̀kọ̀ọ̀kan ta sí wọn pọ̀ mọ́ sí lòun. Nígbà wọn ti ṣèkà fún Àdìsá, ara rẹ̀ balẹ̀ dọ̀. Tó bá rí ìjàmbá yọ ọmọ kò sí mi létí di, ah, ọ̀rẹ́ mi nìwọ o, ò ní sófò ẹ̀mí jẹ́ àṣà lọ o. Ah, ọwọ́ ń tàn mí lọ ibi tí wọ́n ti pa mí.
Owó wà ń bẹ́ẹ̀.
Bá Kàdíjà. Advice tó fún mi tó. Má fà advice pa mí lórí ọ̀rọ̀ tó wọ̀ yanjú. Ebi ní ń pa mí. If you cannot serve me bread and beans, can you please shush this advice? Can you please shush? I lost my valuable marriage. I lost it with my nonchalant attitude. God, I beg.
Ẹ̀yẹ́ òun rárò kan. Bàbá Ayọ̀, 15,000 every month ló máa san. Wọ́n ò dẹ̀ ní jẹ́ lówó.
Èló lóṣù?
15 b. Wọ́n ò dẹ̀ ní jẹ́ lówó.
Economy Tinubu sọ̀bẹ̀ sórí ibú. Bàbá Ayọ̀. Tí bá ru àrùn kan, ọmọ yèká tó ti ṣe fún mi nínú ayé sá. Tó tàn wá lọ pé ká lọ sí sẹ́ bàbá sinẹ́ lọ́nà máa tù. Tọ́ bá wọn Gideon tọ́ bẹ̀ pa wọ́n.
Ẹ̀yẹ́ bàbá Ayọ̀.
Kí ló kí ni tí ń sí ọ? Ẹ̀yin náà lẹ́kọ́ àwọn ọmọ àwọn Ṣẹ́gun wáyà àtàwọn Gideon tẹ́ni kọ́ lọ́wọ́ lu ẹni ẹlẹ́ni lásán lọ́sàwò lọ́dún náà lọ.
Má ronú lọ.
Ẹni wọ́n lù sí ti ní láárí kò gbé kọ́ọ̀lù àwọn ọmọ ìbọn. Gbogbo àwọn èèyàn tẹ́ ti bá tí wọ́n jẹ́ tí wọ́n padà meet up sẹ́ni pé àwọn ẹ̀jẹ̀ arójú àánú bẹ̀.
Má rárò kan.
Ọmọ títí sọ ire lọ yìí, tẹ́fọ́ iye mọ́tò tí ń ta, ó ti ń ta aṣọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá kan Túnde pì ó tún ti lọ fún lómi sẹ́msẹ̀m. Bẹ́ẹ̀ ni ọmọ yìí ń gbéra sí. Àwọn tó sì lù lọ́dún náà lọ, gbogbo wọn sunkún, wọn bẹ̀bẹ̀ báyìí.
Wọ́n ti bẹ sùlá, wọ́n ti bẹ bísíkòlẹ̀. Ah, Bàákàdíjà.
Má ràrò kan.
Bàákàdíjà, ó ṣe ìtàn. Ìwọ lọ advice gbogbo àwọn ọmọ tí wọ́n lọ fẹnu kọ láti throwback o, tó jẹ́ pé wọ́n meet up present wọn, past wọn ó ti affect present, present kan ó ti affect future lọ. Bàákàdíjà, tó bá ti lè help, abeg, unfollow me, unfollow me o.
Kí làwọn wá ṣe?
I am living my life without wife. I'm just like a widow. Mi sọ window 7 software.
Widower, widower.
Widow, yes.
Widower.
Yes.
Yeah, widower.
Eh. Ah! Ìyá jẹ́.
Má ro àròkàn.
Ẹ sà, ẹ má lọ, ẹ má lọ lẹ́yìn.
Bàbá Yomi ò lè wọ
Ẹ má lọ lẹ́yìn. Tíyàwó mi náà bá dé, olóbùkún yín náà wọ́n máa ń kọ́ jẹ bẹ́yìn náà tẹ́ bá jẹun. Tíyàwó mi bá dé, kò sí kẹ́ ẹ mọ́ wà bí kẹ́ ẹ wá bí kẹ́ ẹ mọ́ fẹnu gbá nǹkan.
Bàbá.
Ẹ wo, ìntọ́ lè fẹnu gbá. Tẹ́ ẹ bá fẹnu gbá ni kẹ́nu yóò wúlọ. Ẹ lè jẹ ìbàjẹ́ àbí kẹ́ ẹ jẹ
Ó dà, kí la lè gbé tànú lé?
Babe, ṣorí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí, mi ní fẹ́ kó take it the wrong way. You know I always have your best at heart. But ó máa wù mí kó lọ fún therapy. Especially if you still want this marriage. If you want this marriage to work, ó máa better kó lọ fún therapy kó lè help wa. So that it doesn't get to a stage tó máa fi dàbẹ́ ni pé ìwọ nìkan ló wà ní marriage yìí.
Babe, ṣé o para mi ò yá ni? Ṣé o pórí mi ò pé ni? Mo mọ nǹkan tí mò ń ṣe náà. Mo mọ nǹkan tí mò ń ṣe. Ṣé mo ya wèrè ni? Mi ò ya wèrè náà. Ó lè ń sọ̀rọ̀ báyìí. Ah, ah, ìgbà tí wọ́n pe ọmọ ọ̀dọ̀ wa ń gbà yẹn tó ń sọ fún pé kó wá bẹ́ẹ̀ lọ́fíìsì, ó fẹ́ gbé lọ síbì kan o, ṣé wo ò ní therapy ń gbà yẹn? Ìwọ ò mọ̀ pé o ní therapy ń gbà yẹn? Ah, ah.
Babe, bọ́n mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ẹ náà. Ẹ́ ìwọ ló sọ fún mi pé ẹja òwèrè wọn ẹ̀jẹ̀. Mo lè mọ̀ pé èrò máa ń pọ̀ níbi tó ti ń tà. Jọ, ìwọ fúnra rẹ mọ̀ wípé mi ò like kí n máa stress ẹ àbí kó máa go through stress. Òun ni mo ṣe ní pé kí housemaid wa kó lọ rà.
Kí ló tó pè mí kí n sọ fún? Kí ló tó text ẹ direct? O mọ̀ pé fóònù máa wà lọ́wọ́ mi jọ yẹn. Gbogbo chat yín ni mo rí, gbogbo bóyá ń sọ fún pé yẹn tó bá túbọ̀ máa ṣe dáadáa o, wàá máa fún lówó sí i. Ṣé o pé mi ò rí gbogbo ẹ̀ ni? Ah, ah, ṣé dídìrín ló pè mí ni?
Ṣé o rí gbogbo nǹkan tó ń sọ yẹn kò yé mi o. Nǹkan tí mi kọ́ mọ̀ ni wípé you need to go for therapy if you still want this home to stand, if you still want us, tó bá sì fẹ́ kó jẹ́ wípé èmi àti ẹ máa lálàáfíà nínú ilé yìí, you need to go for therapy.
Ó mọ̀ pé ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ therapy. Ó mọ̀ pé ó tún ti bẹ̀rẹ̀. Ó mọ̀ pé ó tún ti bẹ̀rẹ̀. Ó tún fẹ́ kó àwọn girlfriend ẹ wọlé bí àwọn ará bí ìyá mi. Gbogbo ibẹ̀ ló dọ̀tí yìí, kò tí ì rí wá clean. O ò tí ì rí bíbá ẹ̀ clean láàárọ̀ yìí. Hey, mo ti gbọ̀gá mi síṣẹ́ o. Hello? Who is this, please? Therapist àbí temptress? Ẹ pẹ̀lẹ́. So àárọ̀ kùtùkùtù lórí mi pè. Bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ kọ́lọ́kọ́ rèé o. Hello, hello. I don't need you. Excuse you. Get out. Ìwọ ò mọ time tó yẹ kó máa pè. Ṣé ẹ máa gbà mí o? Ibẹ̀ yẹn ló máa sùn sí. Ibẹ̀ ló máa sùn sí. Idiot. Ṣé máa gbọ́ one oríṣiríṣi.
I think we should use the word "I feel." Do you understand? Mrs. Temilore, let's start from you.
I feel he's a liar.
Mm-mm, no. No. That's an accuse.
Oh.
You can say you feel hurt.
Okay. I feel hurt because he's a liar.
Ah. Progress. I see.
Mr. Adeyinka, your turn, please.
I feel like going away from this house for 2 weeks.
Ẹ kúkú máa lọ sí i. Mú àti therapist pẹ̀lú ẹ kó máa lọ. I feel like getting lè. Kí ló ń lé ẹnu lé? Kí ló ń lé ẹ? Ó yá, mú wọn kẹjọ máa lọ náà. Mú wọn kẹjọ máa lọ, mo mọ̀ pé tí ń ranjú mọ́ wọn. Mú wọn.
I think we need a 5-minute break before we Continue.
So ìwọ ló máa sọ nǹkan tó máa ṣe nílé fún wa. You think ìwọ gan mo fẹ́ 5 minutes kó gbé bàgẹ́ kó get out kó mi báyìí. Ẹ Santi, wàá gbé bàgẹ́ kó get out.
Sister Tẹ́milọ́rùn, can you please calm down? I am doing my job here and I'm even trying to save your home.
O ṣe goalkeeper, o ṣe gan-an ni. O ti save ara ẹni tó wà yẹn. Joshua, save ara ẹni torí tí bá bú ẹ níbi tó wà yẹn, o ò save rárá rárá o. Wàá gbé bàgẹ́ kó get out. O ò mọṣẹ́, ibo ló ti ń gẹ̀ iná? Get out, o ti pẹ́ jù. Ẹ wo wèrè wèrè nǹkan tó kó sí.
I think I need to take my leave.
Ẹ don't take o bá dúró kí kọ́kọ́ fọ́ọ̀gì mú ẹ lórí. Gbogbo ẹ bó ṣe, ibo ló ti rí ọmọ yìí? Kò mọṣẹ́ náà. Ibo ló ti lọ gbé? Áàpù ló ti yà bí. Wọn ò mọ ṣé olóṣó ló ń ṣe, ó kàn daṣọ therapist bóra ní ìwé gan òrí aṣọ therapist gbogbo èyí ṣìkùn léwọ́ ara ṣì fẹ́rẹ́fẹ́, èèyàn ṣìnà fẹ́rẹ́fẹ́, ìwọ náà wá ń wò ó ń wo kun yẹn, mo yí pé sáìdì bíbá yìí ló ń wò. Ah! Adéyínká, oh, báwo mo ṣe rí ẹ ná? Jésù, ah, Olúwa o.
Ọlọ́run má jẹ́ ká ṣìyàn. Kí ni ibo ló tún gbọ́rọ̀ lọ yìí? Ibo ló tún gbọ́rọ̀ lọ yìí? Sí, tó bá jẹ́ pé therapist ọkùnrin ló fẹ́, kò sí problem. Tó bá jẹ́ pé obìnrin ló fẹ́, kò sí problem. Gẹ́gẹ́ ló ṣe. All I am saying is that regardless of the gender, we need therapy. That's all.
So o ti hate me, àbí? O ti hate me. Kí lọ fọkùnrin mi ní chance kó máa bá mi sọ̀rọ̀, kó máa bá mi rojọ́, kó take time mi. So wàá lè ní time fún wọn girlfriend ẹ, babe. Why hate me to this extent? Kí ni mo ṣe fún ẹ?
I think I've tried my best.
Ṣé mi ò kí ń jẹ́ mo?
I think I've tried my best right here. Torí ó dàbẹ̀ ni wípé nǹkan tí mò ń sọ kò yẹ kó wọpọlọ ẹ rárá rárá. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ, ọ̀tọ̀ ní nǹkan tó tún sọ.
Kí mi lọ bọ́kùnrin mi.
One man's food, another man's poison.
Kí mi lọ bọ́kùnrin mi kó máa bá mi sọ̀rọ̀.
Kò kí n ṣá everlasting love.
Ṣùgbọ́n bí ọkùnrin mi tí mo fẹ́ lọ báyìí ó like mi. Tí ẹ bá sọ pé òun fẹ́ fẹ́ mi kó, kí ni màá sọ fún?
One man's food, another man's poison.
Mi ò lọ sọ́dọ̀ anybody.
Kò kí n ṣá everlasting love.
Babe, ó yá wá ṣe section fún mi, ìwọ gangan ni mo fẹ́. Be my therapist.
Well done, no, well done, no.
Babe.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Well done, no, well done, no.
Yorùbá bò wọ́n ní wípé alágẹmọ tó ń tẹ̀lé jẹ́jẹ́, ikú ń pa á, áńbẹ̀lẹ̀ ta sí ọpọlọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Kí ló dé? Déédéé, Ọlọ́run fún ẹ ní ọkọ alálùbáríkà, good looking man tó níwà tútù bí àdàbà. Ó wá rò pé kò kàn máa frustrate wọn, pé bóyá o kò fẹ́ fọwọ́ ara ẹ báyìí, o fẹ́ fi lé peace of mind kúrò ní marriage ẹ. Kó dáa, ṣé nǹkan tó kàn ẹ́ kàn nìyẹn?
Sister mi, ah, ṣé bá Adéyínká mi ni? Mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́ dáadáa dáadáa. Ikọ́ tí bá ti rò lọ́kàn pé ó ṣe, ó ṣe ni o. Ẹ má yẹ kó fi innocent face yẹn kó yín lómi ọbẹ̀ jẹ o. Ah, ok.
Nǹkan tó o bá ti rò lọ́kàn pé wọ́n ṣe, wọ́n ṣe ni.
Ó ṣe ni.
Déédéé déédéé, má jẹ́ kọ́lọ́run máa rò pé ṣé òun ò jẹ́ ti ṣìpín fún ẹ. Tó bá jẹ́ wọn ló fẹ́ Dèjì ńkọ́?
Mi láìkẹ́ ẹ ṣe máa wish mi nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. So torí pé ti gbégun eléegun báyìí sí kémi náà ṣìyàn, Ọlọ́run jẹ́ kí n ṣìyàn láyé mi. Ọlọ́run ti pín ọmọ nǹkan tó ń pín. Ah, ah. Adéyínká náà ní tiẹ̀ lára bọ̀ bí irú ìtẹ́gbẹ́ yẹn kọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi ọkọ mi wé ọkọ yín, mi láìkẹ́. Ọlọ́run má yẹ ká ṣìyàn, ìyẹn jẹ́ ọkọ.
Má bínú ìyá mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká change topic, ẹ mọ̀ kí mi láìkí máa sọ̀rọ̀ báyìí.
Everlasting love. One man's food, another man's
Ẹ wò, àmọ̀dílára lè máa mọ̀ o, àmọ́ wèrè òun lára ta máa pẹ́. Àwọn ìwà àbúrò yìí kò yé mi. Ó dẹ̀ ti ń tì mí, ó ti ń tì mí, ó ti ń tì mí jù o. Èmi ò dẹ̀ fẹ́ kó tì mí dé level tó jẹ́ pé tí n bá change padà sí, torí tí n bá change padà sí kò ní láìkẹ́ o.
Bàbá mi, ẹ kúkú ní bínú ni, ẹ ní bínú ni. Ṣẹ́ráwọ̀ obìnrin aláwọ̀ kù ni wá. Sùúrù báyìí òun ni wọ́n máa fi ń ṣọkọ obìnrin. Kúkú ṣe pé kì í ní sùúrù, ẹ ṣe gbogbo ìgbà mọ́, ẹ má túbọ̀ ní sùúrù ni. Wọ́n máa ń bá sọ̀rọ̀ o, ó kò fẹ́ ya létí lápá ọmọ ni. Ẹ ṣáà má bínú.
Ẹ bó kàkà kúrò lára ọmọ àjẹ́, ńṣe ló ń peléke sí i. Ẹ bá sọ̀rọ̀ o, ẹ bá sọ̀rọ̀ rárá, torí tẹ bá ń bá sọ̀rọ̀ ní gbogbo nǹkan tó wà nílẹ̀ ìyá ti dẹ́kun ẹ̀.
Ẹ má bínú, ẹ ṣáà má jù sùn yìí.
Ẹ kú àpérò o. Ah, ah.
Ìyá wa o.
Ẹ kú àpérò. Tó fẹ́ kí ni àtọkọ mi jọ ń sọ? Kí lẹ jọ ń sọ? Torí kí lè tó fi work out kúrò níbẹ̀?
Àjàlá tánù, ṣé wọ́n kọ́ lọmọ ọsàn? Ṣé wọ́n kọ́ lọmọ ọsàn tó ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀? Ọ̀rẹ́ là ń sọ, ìyá wa, ọ̀rọ̀ yín là ń sọ. Wọ́n lọ́lọ́run ti gbàgà fún yín, ó fìfẹ̀yìntì sí ẹ jókòó kẹ́ ẹ tọ́sẹ̀ kẹ́ ẹ yé gànù. Tẹ́mi lọ́rùn, kí ló dé? Kí ló tó fẹ́ pin ọmọkùnrin yìí lẹ́mìí? Ìfowó yìí ti pọ̀jù, ìdààmú yìí ti pọ̀jù, kò tí kò tí wọ́n mọ̀ ọ́ ṣe ọ́ ló ti ń sún àwọn.
Ẹ jọ̀ọ́ tó yọ lọ́hùn, ẹ mà gbà mí o, oore màá mo ṣe o, ọlọ́mọ yẹ kí oore kó dibi mọ́ mi lọ́wọ́ o. Kí ni God tẹ ní tẹ fi máa sọ fún mi pé ó ti ń sú ọkọ mi? Lẹ́nu tiyín, ó ti ń sú ọkọ mi ní ilé ayé yín. Ẹ jẹ́ n sọ fún yín, nínú ilé, ní ilé ayé yín, tọkọ mi bá gbà báyìí, kẹ́ gbà báyìí. Ẹ má jọ sọ̀rọ̀ mọ́ o, ẹ má rí pípọ́n ojú mi o. Ẹ mọ̀ pé wáyé ìlú ń bíbá ẹni kó má yẹ pé máa gbàpá lọ lé yín o. Mo ń sọ fún yín o, ẹ má dé ọ̀dọ̀ ọkọ mi mọ́. Ẹ jọ torí Ọlọ́run, tẹ́ bá fẹ́ pìsì inú ilé yìí, tọkọ mi bá gbà báyìí, ẹ gbà bòmí. Mi ò láìkẹ́ o, sísá mi, mi ò láìkẹ́ o, torí pé jẹ́jẹ́ mi ni o. Tó bá yẹ pé ẹlòmíì, mo mọ̀ kán tí màá ṣe fún o. Mi ò láìkẹ́ o. Ẹ dúró síbi tí ẹ wà, ẹ jọ torí Ọlọ́run. Ibi tó bá fẹ́ lẹ́bọ̀ ṣẹ̀ṣọ́ ló máa ń ṣọ̀nà. Ṣé mo ní kí wọ́n bá mi tọkọ mi ń bìbà yìí? Ẹ̀yin lè wá ìlì náà, àbọ̀ máa garùn sí ẹjọ́ tí ó kàn yín.
Ọmọ ìṣe máa ń nà mí ìjọ kan. Má bínú ìyá mi, Ọlọ́run abẹ́ tó lé ẹ̀.
Kí ni ibo lẹ́ ń lọ? Ẹ fẹ́ lọ parí ẹjọ́ tó kù. Ẹ jókòó járe.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Yes. Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Family ńkọ́ sà?
Adúpẹ́.
Yes sà. Àwa ni láti.
Ẹ kó orí burúkú dànù. Mo ń dúró de section yín ọ̀pọ̀. Yìí ní most time fún yín. Ẹ̀yin ni kíni? Ẹ̀yin ni ẹgbẹ́ alájọ tẹ́ ẹ̀ jẹ́ kí ìyàwó mi gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́. Ẹ́ ẹ̀yin ni ẹgbẹ́ olórí burúkú tẹ́ ẹ̀ ń ṣe káàkiri tẹ́ ẹ̀ jẹ́ kí ìyàwó mi gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́. Ta ló ti má rí inú ẹ̀ méjèèjì?
Èmi ti marry, mo dẹ̀ ti bímọ méjì.
Ẹ̀yin náà ti wà ní ọkọ. Ẹ̀yin ẹni ọkọ ẹ̀ wà ní.
Sà, ẹ ní sùúrù, ẹ wá.
Ẹ jáwèrè. Ẹ̀yin ẹ wà ní ọkọ. Ẹ fẹ́ kí ìyàwó mi ò nílé ọkọ.
Sà, ẹ wá, ẹ wá sà, àbá tìjà wá.
Kí lè wá bá wa?
Àbá ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà, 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 ẹ ní sùúrù.
Ìta! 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 Ẹ jáwèrè sá! Ẹ jáwèrè sá! Ìyàwó mi ní àwọn kan jẹ gbèsè ní ẹdún wọn wọlé. Ó jẹ gbèsè, ó jẹ gbèsè láàrin yín, ó ti sá lọ, kò ní ilé ọkọ gbé. Mi ò lè lókètì ìyàwó mi mọ́, kí ló dé sọ nìkan ní ọkọ jẹ gbèsè ni? Sí ìyàwó mi nìkan ní ọkọ jẹ gbèsè ni? Fọyọ́ yín fi mọ́sẹ̀ tá ìbámọ̀. Ìlú ìkankan jẹ Ṣáínà lówó. Àdúrà tí mò ń gbà ní pé kí Ṣáínà tiẹ̀ kọjú ìjà sí wa. Kọ́kọ́ gbogbo àwọn tí ò ní kára àmọ́ nínú ìlú wa yìí, kọ́ lọ sọ wọ́n di walkie talkie. Káwọn sọ̀rí kìí sí ra wọn lọ Òṣogbo. Kọ́ lọ mọ̀ kí wọ́n ṣe ẹ̀lú ẹ̀lú báyọ̀ wí ayù, ẹ̀lú ẹ̀lú báyọ̀ wí ayù, kí ló dé gan-an? Ìyàwó mi tí mi ò rí mọ́ orí ń bọ́ mi. Ìyàwó mi ní bọ́ mi. Ẹ wá torí pé jẹ́ yín lọ. Ó lọ gbẹ. Abẹ́ bàbá.
Ah, oyún kẹ̀. Báwo mo ṣe lóyún? Mo ń ṣe period.
Ẹ̀yin possible. Akámúyẹ ẹlòmíì ni ó lóyún oṣù 4, yóò lóyún oṣù 5, yóò sì máa ṣe nǹkan oṣù kò sí nínú. Ní ẹsẹ̀ pé kí.
Ẹlẹ́dàá mi máa má fìyà jẹ mí tí mo rò pé mo ti bọ́ lọ́wọ́ bọ̀bọ́ ẹ̀ oyún. Ah.
Ó lè di o. Onídọ̀rọ̀ ní dáná.
Oyún. Ẹ lóyún fọ́kọ mi. Ọmọ ìyá mi tún ti dà mí. Ẹ lóyún fọ́kọ mi. Ẹ lóyún fọ́kọ mi. Ẹ lóyún.
Bọ́lá.
Olóyún obìnrin àtọkùnrin, definitely lójú tèmi, èmi believe pé tọkọtìyàwó náà gbọ́dọ̀ jẹ́.
Ọkọ mi lóòótọ́.
Jẹ́ sọ ọkọ fún ẹ, hòtẹ́ẹ̀lì ní bíbá yìí, gbogbo nǹkan tí ojú ẹ̀ bá rí òun ò gbọ́dọ̀ sọ.
Ẹ wo, wàhálà ti wà o.
Àníkẹ́, ẹgbẹ́ mẹ́ta yẹ gbé mọ́tò àná gba mọ́tò ọ̀rọ̀ yín.
There's more to it.
Ṣé wàá rí bó ṣe rí yẹn nítorí dé ni o tí ò gbọdọ̀ rí tàmọ́ láyé.
Èmi á wọlé lọ sìn. Tó bá yẹ pé ẹni tẹ́ ń sọ yẹn lèmi náà rò, màá mú fóònù, màá fi ya picture ẹni yẹn wá lórí CCTV camera, màá fi wá hàn yín.
Mo lè súnmọ́ lẹ́yìn kẹ́ ẹ sọ pé Ifá ò fẹ́ bẹ́ẹ̀ o. Irọ́, Ifá fẹ́ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ló máa sọ fún mi nǹkan tí màá ṣe nílé mi àbí ó dàbí nǹkan ṣe lọ́kọ̀ sígẹ́ẹ̀tì fún mi jáde.
Ṣé kò ń ṣe pé ìfà mi ló tún wọlé tọ̀ mí wá báyìí? Ìfà mi tún rèé o.
What is going on?
Èmi ajé tí ń ṣerú dọba, tí ń ṣe ni ẹrù òkun dọ̀tọ̀ kùlú. Èmi ajé tí ò sọnù tí gbogbo ayé ń wá kiri. Èmi ajé dé.
Nǹkan tó ń ṣe yẹn, tó bá stop ẹ̀, ikú ni kì í ṣàrùn.
Mo rò pé ẹ ní mental disorder.
Ẹ sick.
Àfọwọ́fọ náà ìdúró rojọ́. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n ṣe, mo ṣetán láti ṣe ìjọ tó Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, ẹ ní pẹ́ kú o.
Mama heart funny, kò mà ní funny tó bá lọ play smart pẹ̀lú mi, Ọlọ́run.
Sórí ire o rò pé wérò ni, oríire ò wérò.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ rán àwọn agbanipa kó wá pa mí ni?
Ìwọ tó dàgbà tó bá ń torí rẹ ò sì pé rárá. Má wá bí o. Tó bá wá bí nǹkan mi ò sì ọ, wọ́n fi nǹkan sí gbogbo ara rẹ. Kí nǹkan tí mo ṣe fún ẹ? Why you frustrating me?
Mo sọ fún ẹ, ó gbọ́, mo kìlọ̀ fún ẹ títí ọ̀nà ọ̀gbà. Wọ́n ní eṣinṣin tó bá lójú kòkòrò, ó máa bá òkú wọ̀sà ni. Lẹ́ni, ó ti bókú wọ̀sà.
What?
Tí n bá tún ayé wa, ìyọkọ bíi tiyín báyìí ni mo gbàdúrà kí n tó fi ṣe ìyọkọ again.
Ọyá dìde níbikíbi tó bá wà kó wá jẹ mi. Àbí wọn náà kọ́ yìí? Èmi lọ sọ́ra rẹ dìde ń jẹ ọ̀rọ̀ fún. Ikú ọ̀mọ̀lá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ parapọ̀ kẹ́dọ̀kan. Wọ àgbà lórí kí n gbà tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀ lónìí.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti àfẹ́ẹ̀tì kídìní ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá.
Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá mo wà nílé, mo dé gbọ́dọ̀ kan pariwo kan disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní nǹkan kan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ̀.
Peace of mind pẹ̀lú arúgbó, marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn náà.
Ṣé ẹdìẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ní jígí. Lọ́dọ̀ tiẹ̀ ń kọ́?
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kó dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lù sí?
Ṣẹ̀ràn míì wà nílé tá a fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ ìwọ tó àjẹkù wọn ló dé bá wọn. Kọ mọ́ ra nǹkan bẹ̀ lọ́lé fún ìyàwó ẹ̀ kó mọ fi ṣe ara ní fẹ́ lómi. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé, owó. Bẹ́ẹ̀ni, àwa ọmọ àti mọ̀lẹ́bí, àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million, mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sọ sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot. Ikú fẹ́ pa ẹ́ ni. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé ẹ má lù pa? Get out of here! Kí ni?
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà o. Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ọlọ́pàá mi sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage o.
Àjọ làjọ sọ. Wọn pàdé tí wà nọ́mbà 2, èmi máa mú nọ́mbà 7. Nọ́mbà 7 yẹn ni mo dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o rájọ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ̀ tí kan bá kú nù wọn.
Olóògùn kú lóbìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀fù. Ẹni tó bá fẹ́ àwọn ọmọ yẹn láyé yìí tó bá wọn wájú, ó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Shut up! Offense number 7. It is not receipt. It is receipt.
Yeah.
Ẹ̀wọ̀n 6 months nìyẹn bẹ́ẹ̀ yẹn.
Àdìgún.
Mọ wọ́n bá mi sọ̀rọ̀ bring back our girl. Mo wá ní pé àwọn sójà ni wọ́n lè wọnú igbó.
Wọ́n bá káwọn ọmọbìnrin wa padà síta.
Ìjọba ló ṣe kíní fún wọn, kì í sàwà. Ọ̀dà ìjọba là ń tẹ̀lé, ọ̀dà ìjọba ni.
Madam, ẹ calm down. Kí ni problem gangan gangan? What is going on?
Ìwà òṣì, ìwà rádaràda, orí burúkú gbà òun lẹ̀ ń wù yìí.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ máa lọlé, ẹ jẹ́ ń pa fúnra mi.
No, you are a thief.
You are a kidnapper.
Yes.
Àbí nítorí àwọn bandit tí ń da àwọn èèyàn láàmú? Ìlú tèmi àìwọ́ wà ń bẹ. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, kò sí tí àwa fẹ́ fi ọlọ́pàá ṣe.
Ẹ máa mú wa ràn balẹ̀ alábòrùn àwọn ọlọ́pàá yìí, ó ti fẹ́ máa dìwọ̀ sí wa lọ́rùn nílùú yìí.
Ẹ jẹ́ ká kún àwọn ọ̀dọ́ jọ, ká ṣe ìwọ́de tí ó ní agbára.
I am second in command. You control, I control. Look into my eyes.
Following the constitution of this state, gangan gangan, constitution ọlọ́pàá, you will stay here.
Bẹ́ẹ̀ni ẹ̀dá mi lóògùn ní ìfọ̀lẹ́yìn mi.
Ẹsẹ̀mẹ́.
Aslam.
Torí bá a ti ń bẹ́rí fúnra wa, òun wọ́n ń pè ní ìbẹ́rí ọlọ́pàá.
Gèdè irú ọ̀dọ́jà mi yá ẹ kà máa ìfẹ́ mọ̀mọ́ kó síbẹ̀ yé ìyá ìsẹ́ni bá mi rajà ọjà gẹ́gẹ́ ìyá. Àtò àtẹ̀dọ̀ àtòrò owó.
Wọ́n rí tó ń rìn pẹ̀lú no direction, no jurisdiction, ó dẹ̀ jọmọ ìyàwó, ó wọ earring.
Ẹ tábà san bail báyìí, ibo la máa sign sí?
Ọ̀gá. Stand and line.
Ṣé ò yà wèé?
Kí ló ní tó sọ bẹ́ẹ̀?
You know what? Arrest both of them.
Olólùfẹ́, wojú mi kò wò mí o. Ìfẹ́ yìí ga bí ìsọmọ ni o. I will never ever ever break your heart, olómi ìfẹ́. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. One man's food, another man's poison. Kò kí ṣá everlasting love. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Well done, no, well done, no. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Kúlù o, kúlù o. Oh, ìfẹ́. Kúlù o, kúlù o. Oh, baby. Don't tell me the truth is lie. Irọ́ lásán. Empty barrel, irọ́ lásán. Don't tell me the truth is lie. Irọ́ lásán. Empty barrel, irọ́ lásán. So the promises you made, all are just in vain. They say no more love na scam. Oh, na scam. Wọ́n ló ń bọ́kùnrin jìyà.